Ṣe kò fọrùn ṣe, kò ní kán má bà tirẹ̀ jẹ́ o. Face to face ni o. Oh, kò forí ṣe kò fọrùn ṣe, kò ní kán má bà tirẹ̀ jẹ́ o. Face to face rẹ o. Yeah. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé le, inú jìn. You know what? Open your eyes, see beyond your nose. Kò rí bó ti rò níkùn rẹ o, inú ẹni kò mọ̀, ọ̀rẹ́ mi. Wake up! Torí pé ojú ẹni kò mọ̀, ojú ẹni kò fi ríran kọjá ìmọ̀. Torí ibi tó rí dé ẹ, ó kọjá bẹ́ẹ̀ o. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ẹ̀gbọ́n mi ní lórí irọ́ ni, àbúrò mi ní lórí irọ́ ni, àjọṣe kékeré lórí irọ́ ni. Inú níbí ni ò máa kán tá ìmọ̀ wá wò ó. Ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi, forí pamọ́ o. Gbogbo ẹni bá ọ̀fẹ́ yìí kan ló fẹ́ràn rẹ o. Inú níbí ni ò kan tá ìmọ̀ wá wò ó. Mo fẹ́ kó mọ̀ yẹn dájú o. Forí ara rẹ pamọ́ o. Inú níbí ni kò kan tá ìmọ̀ wá wò. That is what I want you to know, my brother. Ọlọ́run nìkan ló ń pa ni mọ́ o. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé.
Wọ́n lè kọ́ ní site ni àṣẹ bẹ́ẹ̀.
Kí ẹlòmíì máa ríra ní rí pé torí pé ìjọba ti ṣe nǹkan sí bíbáyìí, wọ́n máa lo advantage. Wọn náà fẹ́ gbé kiosk sí bíbáyìí. Tó bá ti fi wáyé pẹ́rẹ́ àtọ̀dọ̀ yín ni. You understand me? Sọ fún káká èyí tí ajá fi ń bá ọmọ ìṣeré ló fi ń bùjẹ. Tó bá fẹ́ ilẹ̀ máa fún níbi tó wà òkè. Kó máa sọ pé òun máa ní ẹ máa bá ẹ máa wọrí ẹ gbé kiosk síbi àwọn èèyàn kan náà ń gbé bí o. Àyàtọ̀ sí yẹn, pipeline ló ń wò yìí. Ìjọba ò gbọdọ̀ rí abẹ́rẹ́ ní orí ẹ̀. Do you understand? There will be problem. Okay? It's alright. It's alright. Okay, wọ́n tẹ̀ tí mark eléyìí. That's good. Yeah, kí ni nǹkan tí a sọ pé ṣe yín?
Ẹ jẹ́ kí n excuse ẹ máa bọ̀ ẹ bọ́ báyìí kí n.
Sọ nǹkan tó bá fẹ́ sọ jọ.
Gbogbo ẹ sọ nǹkan tí ẹ fẹ́ sọ, kò sáwọ́ kan ní àwọn ẹ̀pà.
Mo mọ̀lẹ́ lọ sí báńkì, ó ní nǹkan tí mo fẹ́ fún.
Ah, ẹ ṣé bọ̀dá mi, ẹ gbà pé.
Láìsí, hold on please, please. Bọ̀dá, nígbà tí ẹ ní kí n sọ bí kì í ṣe nǹkan tí mo lè sọ bí ibi báyìí ó wà conducive fún, but ẹ ní kí n sọ owó tíbi tí a jọ sọ ni mo ní mo wá gbà.
Yeah. Kì í ṣe lẹ́nu yẹn, o the next 2 weeks mo promise ẹ.
Nígbà tí ẹ mọ̀ pé kí n ṣe léni, kí lẹ ní kí n rí yín léni fún?
Èmi ò ní pé kó rí mi lẹ́nu o.
Kí ló dé tẹ̀ ń question wọn báyìí?
Sọ pé olùgbọ́ pé mo ń bọ̀ sí site. Ló wá ṣe ń site. Tí wọ́n ní ṣe site ni? Kí lè tiẹ̀ pẹ̀lú site?
Bọ̀dá, bẹ́ẹ̀ ṣe ń ṣe mi ò fi mi ta ta láìkẹ́. So èyí ìjọba bá rí bí níbí ń wọlé. Èní ilẹ̀ sọ pé ẹ máa fún mi lówó yẹn, bọ̀dá, ẹ dá mi lóhùn, kò lè work gbogbo ìtẹ́ sọ.
In 2 weeks time ni máa fún ẹ. Ọmọ tó ń wò yìí mo fún ní àdéhùn lé ní mo dẹ̀ ń gbé lọ báńkì lọ fún ẹ.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bá olówó sọ̀rọ̀.
Kó máa look at you, mò ń bá ẹ sọ̀rọ̀, ń gbómi lẹ́nu. Ṣé òun máa ń gbó wọn lẹ́nu bẹ́ẹ̀ ni?
Èmi náà máa gbó wọn lẹ́nu báyìí. Ọlọ́run, wọn bá ti gbọ́ bọ̀dá mi lẹ́nu, máa gbó yín lẹ́nu.
Ẹ kúkú jọ wá, ìyá àgbà lẹ́jọ́.
Láìsí má kọjá yìí rẹ. Bọ̀dá, tí n bá gbọ́ yín dáadáa, ìyàwó mi mọ́ bọ̀jọ́, tí n bá gbọ́ yín dáadáa, ẹni ẹ máa fún òun lówó lẹ́nu.
Bàbá ọkọ mi.
Ọ máa gbọ́, máa gbà lẹ́nu náà.
Yes.
Bọ̀dá kò lè work.
Kò ṣe ní work.
Àlọ́ máa gba lẹ́nu jáde.
Ó máa gbà lẹ́nu.
Madam.
Ó máa work sir.
Tó bá bí ẹ̀rọ fẹ́ tẹ́ àbí?
Kí ni mo fẹ́ tẹ́ fún kí ni?
Let me tell you twice what I'm talking.
Ah, hello.
Wàá gbé mi lẹ́nu.
Inú ẹ̀ má gbọ̀wọ́ lẹ́nu.
Wàá gbé mi lẹ́nu.
Hello, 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 hello.
Bàbá ọkọ mi.
Ìṣòro tó my friend.
Ẹ wá bẹ́ẹ̀.
Mo sọ,
Bọ̀dá,
Ẹ sà, ẹ ṣé bọ̀dá mi jàre, ẹ ṣé.
ẹ wọlé sọ́jọ́.
mo ìyàwó mi mo ti gbọ́, mo ti gbọ́. Bọ̀dá, ẹjẹ́ mi yóò ẹjẹ́ mi yóò bọ̀dá.
What?
Orí àgbẹ̀wò ìwọ láìjọ máa tẹ́.
Open your eyes, see beyond your
Ọlọ́run ló ní kó má jẹ́ ìyẹn ẹ̀yin lẹ
Sọ́pọ̀
nose.
lówó.
ìwọ torí ẹ̀ ìwọ àtàlàbí kò sẹ́tọ́ bìrẹ̀ ní kò wojú mi.
Kò rí bó ti rò níkùn rẹ o,
Ẹ wò, ṣe wò, ẹ wò, ẹ wò ṣe ti rí.
Bọ̀dá wo bí?
No manners, manners lèmi o.
inú
Sẹ́ni máa gba owó yẹn
ọ̀rẹ́ mi.
No manners.
lọ́wọ́ yìí máa sọ yìí lọ́wọ́ báyìí. Ń tẹ́ ẹ̀ ń tẹ̀ mí lójú. Ẹ̀ ń jẹ́ kí ọmọ tí yóò tó kọ́kọ́ máa rí mi fi.
Torí pé tó mọ̀ ní kò fi
Ẹnu ẹ̀lẹ́mí àti ìjọ wáyé. Tí n bá gba owó yẹn kí n kú, kí n kú dànù.
Irọ́ lẹ pa.
Ok.
torí ibi tó rí dé ẹ
Kó jẹ́ ká ìkan lẹ lówó.
Láìsí.
ó kọjá bẹ́ẹ̀ o.
Ó jẹ onígẹ̀.
Láìsí. Mo máa tẹ́ ẹni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó jẹ onígẹ̀.
Mo ti máa bẹ́ẹ̀ fa ìwà àti bọ̀dá. Ẹ ríran wò.
Ó jẹ onígẹ̀. Ẹ wò bọ́dá, ẹ wò, ẹ wò.
Ẹnu ẹ̀ lájọ wà.
Inú jìn ẹni agbójú òkun lé
Bọ̀dá. Mo yí ok ok.
kò jẹ́ ní àgbà.
Alẹ́ fọ́tò tàbí ẹ fi gbá mi. Ẹ ríran wò.
Ayé lè o, inú jìn, ẹni agbójú òkun lé o, kò jẹ́ ní àgbà.
Yes. Mo ti set table tán. Tí expect pé kó máa pè mọ́ dining kó máa jẹun.
Sórí tí bá ní kò sí. Ọ̀rọ̀ sister mi àtàwọn àbúrò mi, mi mọ nǹkan tí mo lè ṣe sí i. Mi ò mọ̀. Kò sí nǹkan kan tí mo ṣe fún wọn tí wọ́n appreciate yàtọ̀ sí àbúrò mi kékeré yẹn. Sórí ní bóyá àtàntí mi àgbà, mo ò rí nǹkan kan tí mo ṣe fún wọn láyé tó appreciate mi láyé. Mo wá mi I don't know, mi mọ̀, kò yé mi. Kò yé mi, mo kàn lọ gbogbo báyé ń bọ̀ látàárọ̀ tá a jáde lọ yẹn. Ọ̀rọ̀ wọn ni mò ń ro pé gbogbo wa ló bí pé ṣé òsì nǹkan kò ṣe. Mo wá wọlé, mo wá wò báyìí pé ah, Ọlọ́run ló fẹ́ ṣe gbogbo eléyìí dá.
Honestly, dear, jẹ́ ká gbàgbé lórí nǹkan tó ṣẹlẹ̀. Ibi tójú kòkòrò ẹni bá sùn sílẹ̀ èèyàn ti máa ń kà. Torí pé wọn ò lélòmíì, wọn ò lókè míì lẹ́yìn ọ̀run o. Torí ẹ̀ náà ni wọ́n ṣe máa wá ń bẹ̀ ẹ́. Èmi rò wípé tó bá fún wọn ní nǹkan tó jọjú, tó fún wọn lówó tó tówó, káwọn náà lè máa fi ṣe business, ọ̀kan lè máa fi ṣe nǹkan kan. Ọkàn wọn á balẹ̀ because wọn ò lélòmíì. Ìwọ náà ni wọ́n ní torí titi wọn lọ́lọ́run ṣe dẹ́ ẹ. Ọlọ́run ti ṣe nígi àràbà ńlá tí gbogbo wọn sá sí lábẹ́ nìyẹn. Because my dear, máa fẹ́ kó ro títí wọn. Mi ì ní fẹ́ kó rò wípé àbíyàwó ẹ̀ ni kò fẹ́ kó tọ́jú àwọn mọ̀lẹ́bí ẹ̀. Mi ì ní fẹ́ káwọn èèyàn bú mi wípé ah ah, Ọlọ́run ti ṣe bless wọn tó yẹn. Wọn ò dẹ̀ nímọ̀ wípé òun ṣe. Wọ́n tó bá ṣe ilé ìyá lè tẹ́ everybody lọ́rùn. Ẹni olówó orí mi, wọ́n fẹ́ kó ro ọ̀rọ̀ yẹn wò.
I think I've got get my points. Got my points. Pé kí n wá owó gidi fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí once I do that, ẹ̀yin ò lè disturb weekly allowance tí mo fún wọn.
Kò disturb monthly allowance ẹ máa ń fún wọn.
I will do that. Màá ṣe bóyá ṣe yẹn. Mo ṣe wí.
Èmi náà kò disturb gbogbo àwọn nǹkan tí mo lọ ń gbé fún ìyá àgbà every month. Àwọn bàbá ọkọ mi náà wá bí. Kò disturb nǹkan tèmi náà bá fẹ́ ṣe fún wọn.
Don't worry.
Bó jẹ́ bọ̀dà kékeré ni o, bó jẹ́ ọkú náà ni o, kò disturb nǹkan tèmi náà bá fẹ́ ṣe fún wọn.
Ẹ̀gbọ́n mi ní lórí irọ́ ni, àbúrò mi ní lórí irọ́ ni, àjọṣe kékeré lórí irọ́ ni.
Gbádégẹṣin òun ló lóun fẹ́ bá wa sọ ọ̀rọ̀ kan, ó fẹ́ rí àwa mẹ́tẹ̀ẹ̀ta. Wọn á ló dà, màá ránṣẹ́ sí yín ká pàdé nílé ẹ̀. Wá ní láéláé, ibi a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ilé mi gangan ó ní ká ti pàdé kí n ránṣẹ́ sí yín. Tó Gbádégẹṣin, àwọn rí.
Ẹ ṣé àǹtí mi, ẹ pẹ́ fún wa. Ọjọ́ yẹn á dalẹ́, á dá fún yàn, àárọ̀ ẹ lọ́rùn. Ẹnìkan ní ṣeré ẹnìkan ní gbogbo alágbára Olódùmarè àtiwọ́ Àti tó jẹ́ fanú ìyá tọkùnrin ṣe nínú. Nǹkan tí èmi ń rí ni pé ẹbí àjù bá ṣe wáyé lọ àpòpọ̀ yìí náà ni. Bó tilẹ̀ jẹ́ pé àwọn lineage míì wà, ṣùgbọ́n tẹ́nítẹ́ní tàkísà ní tààtọ̀. Wọn ò dé gbọ́dọ̀ máa fi àwọn kan kó máa fi bú ẹ̀yìn kan. Wọn á ní ṣèbí ẹ̀gbọ́n wọn lówó, àbúrò wọn lówó, kí ló dé tí ò hàn lára wọn? Wọn á jókòó orí bẹ́ẹ̀, mo kàn ń ronú ìyá yìí ní ṣé ò sí. Máa sọ pé nǹkan báyìí báyìí ló ń kọ́ mi lómi ní wá ní tọ́rọ̀ bá rí báyìí, ẹ gbìyànjú kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ máa ṣètò àwọn àbúrò yín àti kẹ́ ẹ wá owó gidi fún wọn. Kó ní kálukú ṣe kí ni, kó má sí pé bẹ́ẹ̀ àbí à ń fúnra ẹni lẹ́ja, ẹ̀kọ́ wọn bí wọ́n ṣe pẹja. Ìdí tí mo yẹ sọ pé owó mi kájọ jókòó, wọ́n ní kí jẹ́ káwọn bá mi lọ́mọ ilé ibi tá a bá pè lórí àgbẹ̀ sọ. Kò sí kankan tí mo lè pè ní tẹ́ ìlú wa, àmọ́ àwọn gbọ́dọ̀ wá kí n tún kí wọ́n gbà wọn náà lẹ́yìn tí mo fọlá jẹ yọ̀ ní lọ. Ohun tó gbé mi débí nìyẹn.
Oní ìyàwó ẹ gbogbo ẹ̀ là mọ̀.
Ó bá níyàwó náà tó bá fọ̀rọ̀ lọ, kò sí tó burú náà.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ láti sọ̀rọ̀ èyí tí mo sọ jáde. So màá fún ní kálukú ní check ní owó tó tó owó báyìí sàn ní kálukú kó lọ ṣe kí ni kó fi establish ara ẹ̀.
A dáa fún yín, bọ̀dá mi.
Check oníkálukú gbà
Ah, bọ̀dá mi, ẹ ní ṣubú dànù, Ọlọ́run, ẹ ní ṣíṣe.
Quiet, please.
Ẹ má gùn lẹ́mìí.
Quiet.
Aláàánú ni wọ́n.
Mo ní kó quiet.
Ah, why?
Má fi prayer disturb presentation period tán wáyé.
Ẹ wo life tó yẹ kẹ́ máa ṣe àṣẹ.
Njọba.
Ó yẹ kẹ́ ìgbọ́n máa ṣàmì.
Láìsí o máa tẹ, mo ní kó pariwo mọ́.
No, ẹ sir, point of correction, sir. I'm not lazy. Lace.
You are Lace what?
Lace cash, yes. Lace, lace yẹn olden days. Ẹ kó 1977 sẹ́yìn.
Lace Tasmania.
Lace cash mania, yeah.
All right, no problem.
mania.
Ẹgbà ₦5 million ló wà ní ṣẹ́ẹ̀kì. Nǹkan tó bá fẹ́ máa ta àbí tó fẹ́ máa fi ṣe ló fi bẹ̀rẹ̀.
Ó pé lóòótọ́. Ó ní owó tì.
Àmín. Àdúrà yẹn ò tó.
Ó ṣe kan lọ.
Ah, máa dáa fún yín, bọ̀dá mi, Ọlọ́run.
Ẹ má listen sí.
Ah, ògo yín ò ní wọ mi. Iwájú iwájú báyìí lè máa máa lọ. Àwa náà ò ní ṣọ́kú mọ́ yín lọ́wọ́.
No. ₦5 million ló wà ní.
Ah! Àìjọ torí ẹ.
Quiet, please.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣẹ́ẹ̀kì tèmi náà.
Mo ní kó pariwo mọ́.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣẹ́ẹ̀kì mi.
Mo ní kó stop it. I stop Mo ní kó stop it.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣẹ́ẹ̀kì tèmi. Àmì máàlì.
This is time for prayer.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣẹ́ẹ̀kì náà.
Oh!
Ẹ wọ́n òkè. Ẹ bá nǹkan distract yín o. N tẹ́ bá máa kọ́ ní kẹ́kọ̀ọ́ o.
Ó ti mú nǹkan kó tó.
Ẹ filẹ̀ filẹ̀.
Iye tó
Don't use my airtime during the prayer.
Kí lẹ wí?
Iye tó wà lórí ṣẹ́ẹ̀kì àwọn màmá ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ ló wà ní.
5 million kọjá orí òjò orí. Mi ò ní wá yìí tì. Mi ò ní wá yìí tì, bọ̀dá mi. Ah, bí èmi ṣe wà yìí. Ẹ jẹ́ poultry ya. Àyè máa dáko ni.
Mo fi ń yé wa ni pé iye tó kọ fún mi ló kọ fún òun
Mi ti mọ̀ mọ̀ tí mo sọ.
Láti fi dá
àfi tó kù. Ó sì jẹ́ kí tèmi gbé pẹ́ẹ́lí díẹ̀ ju tiwọn lọ.
Sísá mi, ká tó ṣòṣà láti ń ṣòṣà, àbí ẹ máa fi ìyẹn òde owó ń jẹ yín lọ́wọ́, ṣùgbọ́n mo ní kẹ́ lọ́ fi bèrè owó tẹ́ máa ṣe ni, àbí Kérésìmesì ló tún bọ̀ yìí sí ẹ.
Bọ̀dá mi, á dáa fún yín ní agbára Ọlọ́run. Àní wá yìí tì.
Okay, bọ̀dá mi.
Ah, lọ́lá Ọlọ́run ẹ̀.
Will you keep short? I want to talk.
Ẹ ṣàdúrà.
Bọ̀dá ẹ̀wọ̀n rẹ̀. Màá là ń gbàdú.
Bọ̀dá mi, Bọ̀dá mi ò gbá yín lójú rí.
Wait, sit down.
It's not about sit down ẹ gbàgbé seniority.
That's okay.
Mama bẹ́ẹ̀ mi ákí wo máa gbá ẹ lójú.
Lẹ́ńbó.
Bọ̀dá, sorry, bọ̀dá.
Máa gbá àwọn Naira Marley sí yín. I am a Malian. Terminal distributor, Malians.
Come again. Kí ló korúkọ rẹ̀?
I am a Malians. Oyè Malians ni mo jẹ, terminal distributor.
Ohun tó ń jọ ẹ lójú yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ pé a ti ń ṣọ̀ṣà ká tó ṣọ̀ṣà ni? In the olden days, when I was very very young.
Yes.
Mẹ́mbà ni mí.
Member kini?
Fẹ́dọ̀ Wúrans.
Meaning?
O fẹ́ mọ̀ túmọ̀?
Yes.
Fẹlá.
Àwa ò gbọ́ yẹn rí.
Fẹlá, Orlando Ọ̀wọ̀, Ọmọwúrà fans club, èmi ní secretary. Mo tẹ̀lé àwọn mẹ́ta tó fi kú ni.
Wow.
Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, àwọn mẹ́ta wọ́n milẹ̀ lọ́rùn tó mọ̀ pé mo tẹ̀lé àwọn. Loyalty ni mo jẹ́ sí wọn.
I drove my car to the past king, but the reigning king now, Still remain the king, the castle, Malians.
But junior king, because inú èéfín lèmi gbé dàgbà.
A máa make ẹ fún yín.
Ẹgbọ́n àwọn tó sọ yẹn.
I'm a Malian.
Jókòó sẹ́.
Ẹ wò Malians.
Ṣé wọn náà fẹ́ máa sẹ̀yìn ọ̀gá ọ̀pọ̀ jáwùrà ni?
No manners.
Kí wọ́n máa ṣe bí ẹni tí òrò wọ́n.
Lórí owó tẹ fún mi, mo dúpẹ́ lọ́wọ́ mi. Connection tó wà ń bẹ̀rẹ̀. Mo ti fẹ́ bínú tẹ́lẹ̀, but mo tún wá take care easy fún yín. Ẹ ń sọ pé owó tẹ fún èmi àti sista ìkan náà ni. Mo rí i pé wrong. Obìnrin ní sista, àwọn ọmọ wọn á tọ́jú wọn, kò yẹ kẹ́ fún wọn lówó tó tó yìí.
Ṣé ìwọ òbí wọn?
Tọ̀dọ̀ mi yàtọ̀, sista.
Lọ́nà wo?
Thank you. Ṣé àwọn pé that was a time tí mo ní ìdádúró ọmọ. Ìgbà tí màá bounce back kí n bẹ̀rẹ̀ sí bímọ. Gbogbo ọmọ tí mo bí pátá obìnrin ni wọ́n.
Ìgbà tẹ́ wá bí obìnrin, ìgbà tẹ́ wá
Okòwò ńlá ló dá. Okòwò ńlá láti póbìnrin ló bí jọ. Ṣọmọ ọkọ ọmọ tó máa gba ìdọ̀bálẹ̀.
ẹ wá ṣe àwọn ọmọbìnrin yẹn ń ṣọmọ. Tí wọ́n bá ń ṣọmọ bí tá a lè kó wọn lọ́wọ́. Tẹ́ bá bìlí pa àwọn obìnrin tẹ́ bí wọn ń ṣọmọ, ẹ̀yin ẹ jẹ́ ká gẹ̀ẹ́tì gbogbo wọn, a máa fi wọ́n sínú group chat lọ́wọ́ kan, màá dẹ̀ sá wọn sórí Badoo àbí lórí friend zone àbí WhatsApp nọtì àbí kí gbé wọn sórí OLX, wọ́n á tà àwọn kílẹ̀ tó mọ́ àwọn kí àlùbáríkà gbogbo wọn ó ti lọ́lẹ̀ kú èlò lọ́mọ.
Okay, excuse me. Ṣe intention ni pé wàá ta àwọn ọmọ mi àbí?
Mi ò ń ṣe pé máa tà wọ́n finally, a kàn máa lò wọ́n business. Ah, one night per show.
Láìsí láìsí fún èrò tó ní lọ́kàn yẹn.
Sir. Yes sir, point of correction.
Yep.
Lace cash.
Let's car.
Lace cash ṣó nira fún yín láti pé ẹyẹ pẹ̀lú láìsí mọ́.
Okay. Tó bá jẹ́ nǹkan tó ń jẹ́ sí i. Yes, okay. Let's cash money.
Cash, yes, Malians, yes, I'm answering.
Ó ní wúlò fẹ́ bí wa tó máa fi jáde láyé tó máa fi kú.
No, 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 no. Hey, Leboye, Leboye, no, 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 no.
Má ṣe pé.
Máa gbé sẹ́pẹ̀.
Máa wúlò sẹ́yìn kan wúlò.
Má ṣe.
Ṣe ti help mi rí ni? Ẹ help mi rí bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ lè sílẹ̀kùn ₦500 lémi lórí ẹ̀dẹ̀ ní ẹ̀gbọ́n wo lẹ jẹ́? Ẹ̀gbọ́n wo ní yín?
Nígbà tí wàá sọ̀rọ̀ mi last time, ìfẹ́ ₦300 kò fi gbọ́ ọ̀kadà.
₦300.
Yeah.
₦300 tẹ́yìn fún mi tẹ́yìn sọ fún mi pé kí yọnu change tí tẹ́ ń jẹ mí.
Okay, mo no kò sí wàhálà, kò sí wàhálà, sísá ẹ ká máa bọ̀rọ̀ lọ.
Ẹ̀yin lẹ sì jẹ mí 200 naira.
Ṣẹ́rí alára mórí jẹ lòun ara ẹ̀ náà nìyẹn.
Orí wo lẹ ṣe?
Mo tún kàn fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé bọ̀dà tẹ bá fẹ́ dé mi lókòwò, ẹ̀ dá mi lókòwò, eléyìí kéré sí mi. Bóyá jẹ́ nìyẹn. Bí o bẹ́ẹ̀ kọ́, òun ò ní máa ṣẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ sí mi.
Ẹ ní tẹ́lọ́rùn ṣá. Mo dúpẹ́, ojú kòkòrò kò já. Tó bá pé 500,000 lẹ fún wa gan ṣáṣiṣẹ́ owó pamọ́ sí yín lọ́wọ́ ni.
Ẹ̀mí ẹ̀ ga o, ẹ̀mí ẹ̀ ga. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, imú ẹṣin jìnnà sórí.
Ẹ̀mí ta ni?
Ẹ filẹ̀ filẹ̀, kò need, kò need. Àǹtí, ẹlẹ́ ò jẹun kankan.
Mi tiẹ̀ wà pẹ̀lú gẹ́ni.
Kò sóúnjẹ ilé kí ní káwọn ọmọ lọ rà á. Wíwá tẹ wọ́dọ̀ mi lénìí, ó ní ohun tọ́lọ́run fi ṣe. Torí tó bá jẹ́ pé ẹ̀wà àfẹ̀sìkẹ́ má bà mí pé mo ti pokùnso.
Ah, ìlú ẹ̀ sẹ́ni máa wá tìǹú mi lóde.
Ẹ ṣe. Ọ̀rọ̀ lórí owó tí bọ̀dá mi Gbádégẹṣin fún wa, òun ni o. Àǹtí, mo ti ná tọ̀dọ̀ mi tán pátá. Business tí mo tiẹ̀ ní lọ́kàn pé mo fẹ́ fi ṣe, mo ṣe wà lẹ́nu ẹ̀ pé mò ń plan ẹ̀, mo ń ṣe bówó ṣe kú pé nìyẹn o. Títí dì sí kọ́bọ̀ ò sí mọ́. Mo á wò pé kí ni mo ti fẹ́, kí ló tó wò bọ̀dá yìí ṣe fast yìí, ó ṣe tètè tán lọ́wọ́ mi báyìí.
Tán.
Nínú owó wo leléyìí o, kò yẹ kówó yìí ṣe tán. Owó yẹn mi mọ irú owó tó fún mi. Ẹgbẹ́ ní kí n sọ fún yín pé kí ni mo fẹ́ ṣe. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Nínú owó tó fún mi, bóyá kẹ́ ẹ yá mi díẹ̀. Business yẹn tí má ti lè ṣe láàrin oṣù 6, màá dáwọ́ yẹn padà. Ẹ̀ń tá a bá ṣàsùn mọ́, tá a sùn tì là ń jarun pálù.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀dá, ìparí ẹni ò sunwọ̀n rárá.
Mi ò sọ dáadáa ni.
Nígbà tó ní bóyá wàá rí nǹkan kan lọ́wọ́ mi, ṣé wò ó mọ̀ pé owó tí Gbádégẹṣin fún wa, owó afẹ́fẹ́ ni?
Mo sọ náà, ó ti fast ju bí mo ṣe ń spend yẹ.
Èmi gan ti ná tèmi tán. Kí mo fi ṣe? Àwọn ọ̀rẹ́ mi bíi mẹ́jọ kan wọn náà fẹ́ ṣe ṣíṣe tán máa ṣọ. Mo ra aṣọ wọn mẹ́jẹ̀ẹ̀jọ, wọn tẹ mọ́ra wọn rí, ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn. Mo dẹ̀ ra aṣọ wọn mẹ́jẹ̀ẹ̀jọ, mo lọ pàtí wọn, lówó bá tán.
Aṣọ patí lẹ fi owó tí ọ̀dọ̀ mi rà.
Bẹ́ẹ̀ ni. Ó ní.
Kí ni mo fi tèmi ṣe ooo? Mi jẹ́ lè rántí kí ni mo fi ṣe o. Bọ́ì kan, kí bọ́ì kan, ó dàbí pé bọ́ì yẹn ó ní problem.
Ó gúnyàn lọ́bẹ̀ ní Ṣómólú, mímọ tó kọ̀ síjà wọn, ọlọ́pàá mú mo lè lọ gbálẹ̀, mo náwó fáwọn ọlọ́pàá. Kí ni mo tún ṣe náà? Mi tẹ́ ìrántí ogun tí mo ṣe.
Wọ́n tẹ̀ ṣe ó fi ṣe yí dà díẹ̀ ṣe bó fi hàn yàn lọ́wọ́ ni. Èmi fi tèmi ṣe fàájì ni o.
Ọ̀rẹ́ tọmọ bá gbọ́ngbọ́n.
Tó wá mọ gbogbo ohun tó ṣẹlẹ̀, gbogbo ohun tá à ń sọ̀tà ló tán yìí tán yìí. Owó òtòwò ló tán. Tó yẹ kí n ṣe kí n fowó ṣe pàtì, owó tán. Gbadegẹṣin gangan ni òyìn fún wa ní ohun tó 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 tọ́ tó yẹ tó lè tó wa lò.
Sísá á dáa fún yín, ẹ tún pẹ́ fún wa, ẹ ṣèyà fún wa pẹ́.
Àmín.
Ṣé mọ̀ àǹtí mi, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yìí, mo tún sọjí pẹ̀lú ẹ o. Kí wọ́n gbé bọ̀dá yẹn fún wa ní owó tó tówó ni, táàbùrò yín bá kó owó tó tówó lẹ̀ fún wa ni, kò lè tètè tán bẹ́ẹ̀.
Dáadáa.
Tí ẹṣin bá dá ni a máa tún gùn ní. Yorùbá dẹ̀ sọ pé tọ́mọ bá lóun gbọ́gbọ́n kúkú, ìyá ẹ̀ gbọ́ngbọ́n sísìn.
Bẹ́ẹ̀ni.
Máa kán bọ̀dá là. Wọ́n lọ bèrè owó mi.
Gbọ́n sọ.
Torí ẹ̀yin lẹ jẹ́ ẹ lórí gbogbo wa. Bí mo ṣe ń sọ ìbí pàtẹ́ yàn ń gbàṣẹ, mo lè ti gbàṣẹ nìyẹn.
Gbọ́n sọ, mo wà lẹ́yìn ẹbí ké. Èmi ò níṣẹ́ kan ṣe mọ́. Òun ni ó máa ṣiṣẹ́ táwa máa máa ná.
Ó ti tán. Mo bá àti mo wọ̀.
Kò ní kán má bá tirẹ̀ jẹ́ o.
Aláàjì, ọ̀rẹ́ mi tí mo sọ fún yín pé ó bá mi san school fees mi, tẹ́ sọ fún mi pé ẹ fẹ́ rí ẹ̀yìn yẹn.
Ẹ dákun, ẹ dákun, gbogbo lórúkọ yín náà.
Muhammadu Isa Adébáyọ̀ ọmọ Gbadegẹṣin.
Muhammadu Isa. Ẹ̀wọ̀n kírun lẹ́kọ̀ọ̀kan. Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ ṣeun mi o, ẹ ṣe tẹ́ ẹ̀ dojú tì wá lọ́wọ́ wa ní tójú tì nígbà kọ̀ọ̀kan. Ìwé tẹ̀ ń kà náà lágbára Ọlọ́run ẹ ṣàṣeyege lórí ẹ. Ẹ gbogbo òbí ga, ẹ gbogbo òbí ga. Gbogbo tí àwọn òbí yín ò lè dé, ẹ̀yin ò dé bẹ́ẹ̀ jù. Làláhùlà wàlá quwwata illa billah. Èmi mo ní ó pè yín wá, inú mi sì dùn ẹ dáhùn. Mo sì ṣe rí yín náà pé àpẹẹrẹ ọmọlúwàbí lára yín. Ọlọ́run wà ní fi yín sílẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ gbọ́. Ìyẹn fojú olóore kún bí o. Tọrọ kọ́bọ̀ lèèyàn bá fi ṣeré fẹ́ dà, èèyàn máa mọ̀ lórí mi. Dákun torí Ọlọ́run, torí Ọlọ́run, àdúrà mi gbà lórí rẹ o, dákun ṣàánú mi. Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́. Èmi náà ò ní fi yín lẹ̀ mọ́ rántí yín náà àdúrà. Èmi máa fàdúrà ránṣẹ́ sí ẹ gbọ́.
Mọ ìwà báwo, kí ló dé tọkọ ilé change ọ̀rọ̀ tá a sọ ọ̀dẹ̀ sọ àná di bá mi kojúmọ́ tó mọ́ pé òtún fẹ́ travel mọ́, pé ó ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ò ní bínú. Ara mi ò fẹ́ rìnrìn àjò.
No, you can't say this. Tí mo ti sọ fún ìyá ẹ̀wọ̀n fún ara ẹ̀gbọ́n jẹ́ kí n mọ̀ fún ọgbọ́n fẹ́ ní change of environment.
Wù mí náà lọ, ó wù mí kí n lọ, but mi ò mọ bára mi ṣe ń ṣe, ara mi ò ṣáà travel ṣáà. I don't know.
Ìjọba jí ìyàwó ẹgbẹ́ lọ ní.
No.
Ọkùnrin wa, ó jẹ́ ká jọ lọ. Á lè ṣe é ṣe báyìí. Changing of environment, ẹ mọ̀ pé ní bó ṣe máa ń ṣe èèyàn, ara ti sílẹ̀ nílé jù náà.
ممكن كلمة جوزي بتاعنا عايزة مشي مع بعض يعني. بجد؟
ما في مشكلة.
طيب شكرا.
Trust me, trust me. Èwo lè sọ tí ara ẹ̀ ló sọ àjọ ń lọ ní. Anyway, ọmọ kan ṣẹlẹ̀. Jẹ́ kí mi ti máa lọ. Máa pe Elatic ní máa ti kó mi ṣe pé kó bá tíkẹ́ẹ̀tì wa èèyàn mẹ́rin. Èèyàn sì.
So how many days ẹ máa ń kàn ṣe fún
8 days tó.
Oh God, 8 days bí báwo? Kọ́ ṣe 10 days. 10 days.
Your wish is my command.
Ọ̀rẹ́.
Look at my lọ.
Uncle, àjọ ń lọ ní.
Of course.
Masala.
Okay. Pàdé mi máa.
It's all right.
Take care.
See you later. Eh? Kí ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ? Ẹ́ ó rò bí mi ò gbọ́ Lárúbáwá rárá, àbí? Ó wá fi Lárúbáwá sọ̀rọ̀ sẹ́rẹ̀ ni.
Bàtà ìmọ̀ pẹ́ gbọ́, kí ló tẹ̀ ṣe ti dì náà lójú ọ̀rẹ́ yín káà ni?
Ara ẹ̀ ni ò yá. Ara ẹ̀ ò yá. Ó gbọ́ ṣíṣ. Wọ́n jí ta lórí ẹ̀. Ẹ máa wọ́ mi lọ ni, ẹ wá wọ́ mi.
Mo ní ara mi ò travel, ẹ sọ fún mi pé ẹ máa book ticket. Ọjọ́ 10 nìkan kọ́, 100 days lẹ́ẹ̀bà lọ book òun mú ìlànà. Ibi tọ́pọ̀ èèyàn bá dorí kọ nìyàwó gbọ́dọ̀ dorí kọ.
Ẹ̀gbọ́n mi ní lórí irọ́ ni, àbúrò mi ní lórí irọ́ ni, àjọṣe kékeré lórí irọ́ ni. Inú níbí ni o.
Gbádégẹṣin ọmọ Àlàkẹ́, ọba pòkùn kókó, alàyè ní dáhùn. Ajígbọ́rọ̀ kúkọ kì í dọ́jọ́ kú ẹ̀ kó dọ̀là. Èní ni kò ní dọ̀là. Tí bá ti ń fẹ́ kìíní kó máa kàn ẹ́ lára, nítorí pé tó bá fi kọ̀ǹkọ̀ wẹ̀, ó máa kọ́ ni lára ni. Tí wọ́n bá fọṣẹ wẹ̀, iṣẹ́ mọ́ ni lára ni. Lẹ́yìn kó gúnná láyé, kó lọ gbọbẹ̀ lájùlé ọ̀run. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ṣé wọ́n nìkan ni? O rò pé wọ́n ló mọ̀ ṣe. Ẹ lọ́ máa mọ̀ ṣe lọ́hùn-ún.
Ayé le o, inú jìn, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà.
Daddy, ẹ káàbọ̀ sir.
Ayé le.
Kí ló ṣẹlẹ̀? Ojú ẹ̀ kọ́rọ́ lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Gbádégẹṣin ni.
Kí ló ṣe?
Gbádégẹṣin.
Kí ló ṣe?
Ìrìn àjò tó sọ pé kìí àtúnú lọ, wọ́n ti dé airport tán fi l'accident pọ̀.
My goodness.
Mi ò rí irú èyí láti jọ́ títí dáyé. Láti jọ́ títí dáyé. Ṣé bí èèyàn ṣe kú leléyìí? Bí èèyàn ṣe kú nìyẹn?
Kí ni ká ṣe báyìí, ẹ̀dìá? Kí ni ká ṣe báyìí? Ṣé ká lọ sọ́dọ̀ wọn? Jẹ́ ìtẹ̀lé, jẹ́ ká jọ lọ.
No, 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 ẹ̀yin má tẹ̀lé mi. Jẹ́ kí èmi kọ́kọ́ yọjú sí wọn náà. Ẹ later ló wá lọ rí wọn. Ṣó ti gbọ́? Mo sáré wálé wá mú nǹkan mi.
Tí mi, wọ́n ikú lójú mi.
My God.
Ṣé bí o ṣe máa ń kú náà nìyẹn? Máa yà tí ẹ wá. Ṣé bí o ṣe ń kú náà nìyẹn?
Ọmọ ara yóò lọ́gbọ́dọ̀ gún o. Ọmọ ìrúnú wa dàmọ́. Ìwọ ni.
Ẹ̀gbọ́n, ṣe lóòótọ́ ni?
Òótọ́ ni o.
Daddy àti mummy ti kú.
Òótọ́ ni bá a ṣe. Èwo lẹ́kún? Ṣé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìtọ́rọ̀ ẹ̀kún ni? Àwọn tó kú ti kú oje. Sórí bó ṣe wọn tèmi máa sọ fáwọn daddy àti mummy náà rèé. Ipe ọ̀rọ̀ ilé ayé yìí ó gbẹgẹ́ kí wọ́n máa ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ẹbí ló le jù. Èwo ni yé àsódùn ọ̀tọ̀ wa ni. Sódùn ọ̀tọ̀ wa ni tó bá mọ iye ẹkún tí mo ti sun ní àyín lónìí. Mo sunkún débi pé bí korobá kan ṣe ń kún tí mo ń da mi nù. Bí korobá kejì ṣe ń kún ni mò ń da òtún sí kẹ́kọ̀ọ́ rẹ̀ sí. Subhanallah. Alhamdulillah. Wọ́n ti ṣètò òkú gan látàrọ olú ẹ̀.
Daddy òbí mọ́.
Sílẹ̀ yìí ń para sẹ́yìn, ṣé òun mú mi ṣeré ni? So òun dẹ̀ sí ni wàhálà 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 wàhálà.
Mummy ńkọ́?
Àní mummy náà ti yí kwana. Lílá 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 bílá ilé àlí lí. Zuwa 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 lálá. Ó sì èrè ni, ó sì èrè ni, èwo lẹ rí? Ìdá mi ti máa ní sí pátì fún yẹn mọ́mọ́ rẹ́ ni ó sì jáde. Àléwò lẹ́rìn èèyàn ti kú ojú sí rẹ̀, òun sì èrè ní sá. Àṣewèrè lélẹ́yìn ni.
Sọ̀rọ̀ sókè.
Ẹ̀ láti ẹ̀ tó bá gbọ́n tí mò ń sọ, àní kó mọ̀mọ́ sí bí
Wèrè.
wàhálà ti wà o.
Sọ lè pa mí láyò. Irọ́ irọ́ ńlá sọ lè pa mí láyò ayò alálayò mi ayò àtijọ́ ọmọ èmi ẹ̀kẹ́ ayò.
Mi ò lè pa láyò. Wàhálà ti wà o. Ta ní bẹ́nu lé? Ẹ ta ní bẹ́nu?
Ó wá ń dòkó tó ọmọ fi jó.
Ẹ eléyìí ti si èrè o, eléyìí máa ti ya wèrè.
Ó wá ń dòkó tó ọmọ fi jó wẹ́wẹ́.
Ẹ ọ̀fọ̀ di méjì, mọ̀mọ́ tọ́ wèrè o, mọ̀mọ́ tọ́ wèrè.
Ó dòkó tó.
Ẹ ta ló Brakasim?
Wúdè wúdè.
Brakasim Adesina.
Say na you dey.
Brakasim Adesina.
Wúdè wúdè.
Wàhálà ti ṣẹlẹ̀. Mo dáná. Ta ní bẹ́nu lé? Ẹlẹ́gbẹ̀ẹ́
Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè.
Ayélé inú jìn
Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè.
ẹni àgbà.
Sọ̀rọ̀ sókè wèrè. Sọ̀rọ̀ sókè wèrè.
Ayélé
Bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
inú jìn.
Ànírí láburú mọ́nú ẹbí. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa mọ́. Tẹ́ni tó dé la rí, àmọ́ tẹ́ni tó ń bọ̀ lọ́la. Tiwa ló dé yìí nínú ẹbí yìí, àwa dẹ̀ ti gbà bẹ́ẹ̀ fọlọ́run. Wọn tún ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa mọ́. A minute silence. John Stewart, àbí
No, sir. Head of staff, sir.
ìjà tẹ ló ń jẹ nílé rárá?
Ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ kí n pe chief cook wà bóyá oúnjẹ wà ní sir.
Unbelievable.
Hey, eléyìí tó ń ṣe meeting látàárọ̀ báyìí. Ṣé kò ṣe pé wọ́n fẹ́ lé wa o?
Kò ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè lé wa náà.
Mo ò ṣe ní ronú bẹ́ẹ̀. 20 hours wọ́n ti fi ń ṣe meeting látàárọ̀ ń sìn báyìí tá a mọ kókó. Tó bá jẹ́ pé meeting ni bọ́n ṣe máa fún wa ní sack letter náà ṣe ń kọ́.
Ìgbà tó ti wá ń ṣe meeting sí, kò tí nìkan tó bá ti ṣe tán báyìí, wọ́n á fún wa sack letter ká máa lọlé.
Ìrònú tó tiẹ̀ bá mi nísìnyí pé ń bo mo tiẹ̀ fẹ́ wáṣẹ́ lọ báyìí. Èmi tí mo ti feel comfortable bí.
NNPC wà lẹ̀.
Ẹ àwọn ẹbí ọ̀gá ń pè é lókè.
Kí ni mo ṣe?
Ṣé mo sọ pé ó ṣe kankan ni? Wọ́n ń pè é lókè. Nǹkan tó ṣe.
Wọ́n pè mí.
Jẹ́ mi kankan lọ fèsì.
Ẹni tó ń pè é.
Hey, Ọlọ́run. Hey, ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀? Hey.
Ah, oh God. Ẹ̀gbọ́n mi, ẹ̀ wọlé ayé yín. Ọkùnrin Mboye.
Ẹ rà sir.
You are welcome.
Ẹ kò ní sà.
Ìwọ ni cook àbí?
Bẹ́ẹ̀ sà.
Ní stéèjì tá a wà yìí, ọ̀pọ̀ èèyàn ló máa máa wá kí wa ńlé pẹ̀lú ọ̀fọ̀ tó ṣẹ̀ wá yìí. Ó necessary àwọn kọ̀ọ̀kan máa jẹun. Àwa náà okun inú lèèyàn fi ń gbé títa.
Unbelievable.
Mọ̀ bóyá elélùbọ̀ lé tẹ́ máa rò tó máa bẹ́lẹ̀. Èmi, eyín mi sì lè gbé any type of ẹran. Sister ní kẹ́ ẹ̀ consider kẹ́ ẹ wá catfish fún wọn torí eyín wọn ti dàrú. Ìyẹn ni mo ṣe ní kí but ẹ jẹ́ ká máa la everybody fẹ́lẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ káwọn àlejò tó máa dé.
Èmi máa jẹ, mi ì fẹ́ catfish,
Wọ́n láwọn ò fẹ́ catfish, kí lẹ wá fẹ́?
àwọn bí ẹja ọsàn àbí
Tilapia, ẹja ọsàn àbí tilapia ọ̀bọ̀kún.
ọkúrókà àtọ̀sà ní omi ìfẹ́ ti àìsí.
Ẹ bá dẹ̀ rẹ̀ ẹja bókẹ́sì lóní ìjọba ìtàn bá yan.
Ah, enough.
Daddy, gbogbo nǹkan tẹ́ bèrè náà la ní ló wà ní. Bọ̀kọ́ tèmi ń rò ní pé ṣe mọ̀ ọ̀fọ̀ là ń ṣe lọ́wọ́, a ní láti
Láíláí.
Yes, of course. Fẹ́ni tó bá wà reasonable, we are mourning.
Ànírógun ọ̀fọ̀, àṣọ̀fọ̀ nù léyìí o.
Sórí Gbádégẹṣin ò kì í ṣòkú ọ̀fọ̀, ó popular, ó bímọ, ó lo aṣọ ńgbà àsìkò, ó lo mọ́tò oríṣiríṣi, ó ti wá kú, kì í ṣọ̀fọ̀. So ẹ wá àmàlà tó dáa tó bẹ́lẹ́kẹ́ rò fún sísítà.
Àjẹ gbọ́dọ̀ gbọ́ torí pé èèyàn kan kú. Wọ́n ní ọmọdé ilé kú, ẹni ká gbàgbà ṣàgbà ilé ló pa á ní àwa kọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, ẹ lọ ṣe.
Ẹ wo, ẹ má bínú sir, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ló máa ṣe fún yín.
Ẹ má bínú, gbogbo ẹ̀ náà máa lọ ṣe wá sí.
Failure to do this, your sack letter is very close to you.
Ẹ má bínú, ẹ má bínú sà.
Ẹ má bínú sir.
Ẹ lè sáàkì.
Kí ni kàn ṣe fún ẹ? Ṣé kàn bẹ́ẹ̀ ṣe sẹ́mu?
Irọ́, èmi ò ń ṣe oníjẹkújẹ. Ẹ̀yin sọ fún wọn pé ẹ fẹ́ jẹ nǹkan kankan. Bọ́lá mi lè mọ̀ye. I'm highly disappointed in you. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wà àgbà kan tán yàn ní àǹtí àgbà? I'm highly disappointed in you.
Lọ kí lọ observation ẹ.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, you're nothing but a disgrace to this family.
You are a disgrace to the entire family pàápàá.
Àní kí ni ìtumọ̀?
Ó ní bá a ṣe wà yìí, àpẹẹrẹ burúkú la jẹ́ fún family.
Ọlọ́run ò jẹ́.
Ìyẹn ní ó ní adójútì ni original ńlá lèmi àti yín sí ẹbí yìí.
Ó ti yé mi, I can see.
Torí tiẹ̀ bá pé tó o fẹ́ kó kù di méjì.
Torí kí ni?
Àyè tá a ti wá ìkan tó máa ṣọ̀fọ̀ ṣáà tí ò ní kúkú òjijì.
Bọ́dá mi lẹ́nu tí yín, ẹ̀yin fẹ́ jẹun, taste bud tí yín, ó ń ṣiṣẹ́ láti jẹun.
Tí ẹ̀gbọ́n yín fòṣọlẹ̀ tó kú, ọmọ inú yín fòṣọlẹ̀ ó kú, ọmọ ìtú ya wèrè, ẹnì kan fún yín lẹ́ja ẹ̀fẹ́ kéyìn yín wọ́ dànù mẹ́ran, eyín yẹn máa wọ́ dànù mẹ́ran dànù ni.
Táwọn ọmọ yẹn bá pẹ́ kán tó gbá màlà yẹn dé, máa sáàkì wọn.
Sekinat, má fìrònú ṣe ra ẹ léṣe. Ó máa ń dá nǹkan lẹ̀ lágọ̀ọ́ ara ni. Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Tó bá ronú títí títí látẹ̀ní títí dọ̀la, kò ní kí nǹkan tó ṣẹlẹ̀ kó padà. Jọ̀ọ́ torí Ọlọ́run, má fìrònú ṣe ra ẹ léṣe.
Kò tiẹ̀ mọ̀ nǹkan ni, nǹkan tó ń ronú sí gangan ni òye mi. Ṣé ti bàbá Adébáyọ̀ tó kú ni àbí Adébáyọ̀ tó yà wẹ̀? Àbí kí ló ní mo rí?
O ò lè dá wa lóhùn, má keep wa silent now.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ jẹ́ kí n sọ? Ẹ̀yin sọ fún mi, ọ̀rọ̀ wo ló gbẹnu mi láti sọ? Ọ̀rọ̀ wo ló tọ́ sí mi láti sọ? This same Débáyọ̀, bàbá ẹ̀ kú, ìyá ẹ̀ kú, òun náà tún ya wèrè. Ẹ wá ní pé kí ni mò ń rò? Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó ronú kú tí ò ń ṣe mí? Ẹ nà án, ta ló yẹ kó fi ronú parẹ́ tí kò ń ṣe mí?
Kò sẹ́ni kankan nínú wa báyìí tí kò mọ̀ pé ó ya wèrè. Tó ní láti take it easy ni o.
Fine, gbogbo yín lẹ mọ̀ pé ó ya wèrè. This same person, bàbá ẹ̀ tún kú, ìyá ẹ̀ tún kú. Ẹ wá ní kí n má ronú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá ronú mi, ẹ fi mí lẹ̀ kí n ronú mi. Ẹ jẹ́ kí n ronú, ẹ jẹ́ kí n ronú.
Ó bọ̀rẹ̀ sọ̀rọ̀ o.
Táyé bá ti ṣe èèyàn kan kò yẹ kó lè tó yìí.
Sekinat, take it easy. Ronú ò dáa, má fìrònú ṣe ra ẹ léṣe.
Kò tiẹ̀ dá fún bọ́dì ẹ̀ rárá.
Please, for God's sake.
Ayé le o, inú jìn, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé le o, inú jìn.
Ayé mọ̀ lé o, ayé mọ̀ níkà o. Abẹ́ ẹ̀ wò ní ìsìn, ẹ wo bí tó wá fi gbogbo àdàgbà ètò tó fi rọ sí. Àbúrú wọn ṣe máa sọ ẹran mẹ́rin kẹ́ran kankan pa báyìí. Ẹ ní ìgbà tí ọmọ onílé ọlọ́nà ti ń sùn ta, àwọn tó jẹ́ pé ìwọ̀n èso ọmọ onílé ọlọ́nà àwọn fẹ̀ sínú ilé wọn sùn sínú AC. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mọ̀ tóbi lọ́ba o, ayé mọ̀ níkà o. Ẹ nígbà tí ọmọ alápàtà mú eegun ẹran tí ń san mọ́yìn tó jẹ́ pé àwọn tí ń ta ẹran fún lásán gan sínú ẹran, ara ẹran gbogbo ẹ̀ wọ́n ń jẹ. Tá a bá sì ní ají nísìn, ó lè sọ nǹkan, ó lè sọ di nǹkan mímọ̀ lú ẹ̀ lọ́wọ́. Kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Àbí kí n jí ni? Tí n bá sì jí nísìn náà, ó lè dọ̀rọ̀ ọ̀rùn kó sọ pé face to face. Lẹ́yìn face to face ó ní tó bá dé. Bí kí n sọ di back to back ní kí ni fún ra lókun àti sẹ́ni lọ́wọ́ lẹ́yìn. Adáwèrè Ọlọ́run ló mọ bí tó ti rí. Òun ló ń kọ ọmọ náà tó bá sí eléyìí lùyàn lórí. Ọlọ́run. Face. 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 Ọlọ́run kò jẹ́.
Àgbàtàn ni ó gbà mí Ọlọ́run o. Àgbàtàn ni ó gbà mí o Elédùà. Àgbàtàn ni ó gbà mí o Ọlọ́run o.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Àgbàtàn ni ó gbà mí o.
Ojúmọ́ ire ló mẹ́yìn. Ojúmọ́ ire ló mẹ́yìn lọ́dọ̀ tí yín lọ́hùn. Ojúmọ́ orí ibú ló sì máa wà bí táwa ń sùn sí bí. Kí ni ò ní dé? Ẹbí wọn ṣe wà lẹ́ ń wú ẹ̀yin ọmọbìnrin yìí. Ṣé kò sí bóyá pé oúnjẹ rèé o mọ́ nínú ilé ìlẹ́nu lọ́lọ́ ìlẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí?
Ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ dé òun, ọwọ́ mi rè. Wọ́n ti yẹ̀ mí kúrò ń kúkú. Wọ́n ti ṣe ìpòsíṣàn mi, àwọn lọ́wọ́ mi.
Láìláìláìlá. Wọ́n ti yọ́gbò ní. Aláàkúlì jàlá ìlú.
Ẹ kí wọn dáadáa o.
Àwọn ẹ̀yin lẹ́ gba ìṣe wọn ṣe.
Wọ́n ṣe tiwọn lọ́tọ̀, wọ́n ṣèǹjì pòsíṣàn.
Wọ́n ti divert attention.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ibi tí ventilation gbà wọlé ò dáa, ó ń gba bòmíì jáde lọ́dọ̀ tí wọ́n á transfer ẹ̀.
Wọ́n wá ó ti.
Ẹ̀yin lẹ́wà ń bẹ̀ nísìn. Ọlọ́run ò ní mú yín kò ní ẹrù yín. Ọlọ́run sì mọ fìṣọ́ ẹ̀ sọ yín.
Àmín.
Ó sì dábẹ́ ṣe ń ṣe wá tẹ́ fi àjẹ wá bí oúnjẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ẹ̀mọ̀ yín pé 111 ní nígbà tí àwọn tí ó nílé gangan ń bẹ láyé. Nígbà ó sì tún yá ẹ̀pà owó olùdáǹgbà tẹ́yìn dé ó di 100. Oní one gan ọwọ́ ọ̀rọ̀ lẹ́lẹ́tùn gbé wá ń gbà mí tó yẹ pé ìfúnolú yóò ti mọ̀ ká yóò ti mọ̀ ká tó yẹ kó rí bẹ́ẹ̀. Kí la fi sẹ̀yìn gan ẹ̀jẹ̀ àmọ̀ ìyá wa.
Mi ní lè fún yín lóúnjẹ nílé yìí.
Kí ló dé?
Òfin tọ́gà sílẹ̀ ni, wọ́n ní ẹ̀ gbọ́dọ̀ fẹnu kó jẹ́ inú ilé.
Nígbà tó lẹ́rú tẹ́lẹ̀ gan tí wọ́n fẹ́ fi pa mí. Àwọn tí wọ́n wá take over nísìn, wọ́n sọ̀rọ̀ àwọn di Ọlọ́run gangan, wọ́n á dájọ́ oúnjẹ.
Ẹlẹ́gbọ̀n àgbà. Ògùn yín dàkọ̀ kò ì dáa tó lóun ògùn dá méjì. Àwọn tẹ́ ẹ dálẹ̀ tí ìyanjú ẹ tún ti fẹ́ fẹnu kọ.
Ṣó fẹ́ sọ fún wọn ni?
Mo ṣe ní sọ fún wọn, ṣá máa wò wọn kájọ wọn bí báyìí ni. Ó jẹ́ ní má sọ fún wọn.
Yàrá jẹ́ òní sórí burúkú bí ẹni yẹ́ ìjóná kiri. Kí ni wọ́n ní mo ṣe o?
Wọ́n ní face to face Adébáyọ̀ ọmọ ọ̀gá àná. Wọ́n lẹ́yìn lẹ́ ń gbà sílé. Wọ́n lóúnjẹ wọn bá tá a bá fún yán lẹ́ẹ̀ tí yóò ju ẹ wá wá bẹ́kùnbẹ́kùn kiri. Ibẹ̀ tún máa fún lóúnjẹ ọ̀hún. Wọ́n nítorí náà ká má fẹ̀yìn náà.
Ẹ ọmọ èèyàn mọ̀ lé, ọmọ èèyàn mọ̀ burú gan o. Àṣìṣe mọ̀wọ̀ èèyàn ló ṣòro. Adébáyọ̀ wá di òkú ẹ̀pà tẹ́nìkan ìjírí mọ́nú lé. Káàtì ẹ̀ sọ pé ó ti forí gbálẹ̀, ó ti ya wèrè. Sẹ́sẹ̀ ni mo ṣe ń ṣàánú rẹ̀ tó fi nǹkan sẹ́nu. Nígbà táwọn tí wọ́n wà ń di ẹrù tí wọ́n fún lóúnjẹ.
Ẹ dákun torí Ọlọ́run, ìlú tó lù ṣàlàwò jò sí.
Ìlú tí wọ́n lù sí.
Nǹkan fún sínú kàkà kí wá ní fún jáde nù.
Ẹ má bínú, sẹ́ mo lè béèrè béèrè kan lọ́wọ́. Ṣé dádì àmọ́ mi gangan lẹ láìkì ni àbí doggy style?
Kí ló bá yẹn?
Ẹnu yín ni mo rí pé tí máìkì bá wọ ọbẹ̀ ẹ lè kọrin dọ́là gbé iṣẹ́ wọn ò bá lánàá.
Sórí bọ̀bọ̀.
Wọ́n jẹ́ àmà lọ jàre.
Ṣé ẹ̀gbọ́n yìí ọ̀rọ̀ ilé ayé wọn ò karùn lára?
Ẹ mo mọ bó ṣe ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ bí ewé ọ̀lẹ̀ ńgbà tó dìde òun ló sùn tì síta ìdúgbò ẹ̀ ló ga mọ́mọ́ useless bottom ṣe èyí ó ti rí wọn àmọ́ bẹ́ẹ̀ ṣe rí fẹ́lẹ́fẹ́lẹ́ kẹ́ ẹ tó wọnú ilé.
Wọ́n jẹ́ àmà lọ jàre. Ẹ ní kẹ́ máa wọ́n. Ẹ wá ti dé.
Nígbà tẹ́ wọnú ilé tán ni gbogbo ẹ̀ shoot out. Wọ́n ti ka gbígbẹ̀ èèyàn ká tí èèyàn ká pọ̀nmọ́ tí èèyàn ká tì kò. Wọ́n ti ṣẹ́ gbogbo ẹ̀yìn wọn wá sí mọ́. Ó ti ṣe báyìí. Ó ti ṣe tó yẹ pé ẹ̀yìn wọn ń gbà wọlé olùsẹ́ẹ̀rí. Wọ́n ṣe dé wíìgì sórí èèyàn rò pé irun ní ń bẹ lórí wọn ni. Wọ́n ṣe irun jìtì bí ìtẹ́ mọ́. Bí èmi náà máa padà take over lé. Tí màá ṣe pé ló ṣe Adébáyọ̀ ọ̀nà kó nǹkan tiẹ̀ mọ́ wà bí wọ́n.
Ayé le,
Olùsèso bẹ́ẹ̀ àná á ti wo pé ọmọ inú ilé ni àgbọ̀dọ̀ títí ta náà ni gbogbo nǹkan tá à ń ṣe.
inú jìn, ẹni àgbójú òkun lé o, kò jẹ́ ní àgbà.
No problem. Ṣé ètò àgbẹ̀bí sòǹdó ẹ̀kọ́ ní sí ìyá ẹ̀?
Ayé le o, inú jìn, ẹni àgbójú òkun lé kò jẹ́ ní àgbà.
Balẹ̀. Kò sẹ́ni tó máa ní kó má ní kí ẹsẹ̀ ó padà bọ̀ wá bá wa. Bọ̀dá mi ò ṣe rí òní rí iṣẹ́. Malẹ̀.
Bẹ́ẹ̀ sóòtù.
Bẹ́ẹ̀ sẹ́. So
Báyọ̀.
Malians. Blood brother. Oh, Malians.
Bẹ́ẹ̀ sóòtù.
Praise. Ọmọ tẹ̀ náà pàṣẹ ìgbà give me some guitar. Wọ́n bẹ́ mi kí rán my guitar. Wọ́n náà ló fún mi tòkè tilẹ̀. Ọ̀dọ́ ọ̀la ìnáà ni.
Fana.
Mo wà bí.
Báwo wá lọ́rọ̀ tí mo bá ẹ sọ náà?
Ṣebí mi gbọ́ ní kó ra aṣọ fún mi, ṣáà fún mi lówó ẹ̀, so kí ló wá fẹ́ kí n ṣe ń sìn?
Má wọrí máa.
Kí ló ń ṣe bọ̀dá?
Kí ló ń ṣe ẹgbẹ́ ibà?
Bọ̀dá yìí ti gbé bàbá. Kí lélẹ̀?
Kí nìyẹn?
Sekinat, but ọmọ Aláàjì ni ẹ̀ nà. Ṣé dáàdi ò wá rí nǹkan kan ṣe sọ́rọ̀ Adébáyọ̀?
Wọn lè rí nǹkan kan ṣe sí o. Àmọ́ ọ̀rẹ́, èmi mọ àwọn àfáà kan tí n bá mú ẹ débẹ̀, jẹ́ mú ẹ lọ o.
Ó gbẹ́nu òṣì sàn, ṣé wọn bó ti ń ṣì sọ́ra?
Àìrọ̀ nǹkan tí mo mí kọ́ nìyẹn, mo mí pé ó yẹ kí dáàdi at least àfáà ni wọ́n, ó yẹ kọ́ lọ́gbà wèrè, ó yẹ kọ́ lè tọ́jú ẹ̀ àbí.
Ó gbá wèrè tó máa fi wo face to face, ṣé ò rántí ni? Ọ̀ wá rí nǹkan kan ṣe sí.
Ó jọ mí lójú, face to face máa ní.
Ẹ̀yin ladies yìí ẹ stupid, ẹ dẹ̀ gbọ́ pápá. Torí pé ìbàgọ́ ni kò ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ sọ yìí ló yẹ kẹ́ máa sọ. Ẹ tó yẹ kẹ́ máa console, ẹ sọ rádaràda, ẹ sọ rédèrèdè lẹ́nu. Tó bá níṣẹ́ tẹ máa ṣe, ẹ dẹ̀ lọ sùn.
Ọ̀rẹ́ wa kí la ti sọ tó pọ̀ jù.
Ó sún mi o.
Pẹ̀lẹ́ o ọlọ́rẹ̀ dé.
Ó ga fún yín o.
Mo bá rí. Ó dákun.
Ẹ ṣàkóso ìdarí. Ẹ kó sì lọ. Orí bó ṣe rí, màmá àbúrò. Sekinat.
Allah.
Kí lè ṣe mí?
Sekinat, má fẹ́ kún ṣe rẹ léṣe.
Kí lè ṣe mí? Kí lè ṣe mí? Kí ni mo ṣe? Kí lè ṣe mí?
Sekinat,
Kí lè ṣe mí?
Sekinat, take it easy.
Ah, ẹ̀sìn yìí ti pọ̀ jù, ẹ̀sìn yìí ti.
Sekinat, you need to talk to dad. O ní láti bá daddy sọ̀rọ̀ ibi tọ́rọ̀ yìí dé dúró.
Àgbà tán ni ó gbà lọ́wọ́ Ọlọ́run.
Sèmi lè jó fọba kékájó, ìwọ lè jó fọba kékájó, sisi ológe péré ni ó mọ rèdí ske ske ni ó mọ rèdí ske ni ó mọ rèdí ske ske mọ rèdí ske.
Àgbà kan ni ó gbà mí
Ìwọ bọ̀tí ni ọ́, bọ̀tí ni ọ́, ọ̀sẹ̀nu fóífóí, bọ̀tí ni ọ́, bọ̀tí ni ọ́, bọ̀tí ni ọ́, bọ̀tí ni ọ́
Àgbà tán ni ó gbà mí o Ọlọ́run o. Àgbà tán ni ó gbà mí.
Ẹ ṣe wá, ẹ wá, ẹ wá, ẹ wá wò nǹkan, ẹ wá wò bẹ́ẹ̀ tó máa ń gbóúnjẹ fún ènìyàn ti dé.
Ẹni tí ò tó ọ má dé ò fìyà jẹ mí o.
Báwo lẹni ẹ ṣe jẹ́ sí? Mi ìmọ̀, mo ṣàmọ̀ pé lady pupa yìí always ló máa ń gbóúnjẹ fún. Bí ó dẹ̀ mọ̀ rí ni.
Ẹni tó jù mí lọ má dé
Ah, ó possible kó mọ̀ rí, àbí tí ó bá mọ̀ rí kí iná fẹ́ jọ máa ṣe.
ni ó mọ. Omi ò ní mo mọ̀ ẹ́ jẹ́ ní aláàsílà o. Ṣé gbẹ̀gìrì àti ráìsì ló gbé wá ní? Irun kíkan.
Ah, wèrè dùn wò kò ṣe ń bí lọ́mọ.
Wo bó ṣe ń ranjú.
Ah, ah, ó ga o.
Ọbẹ̀ tí mo máa ń jẹ ní aláàsílà o. Kò kí ẹ̀dùn, kò dùn kankan.
Ẹ ṣe lọ́yà, ẹ kú àdúró tì.
Àdúró tì mí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ó ní kí n wá náà ní ojú àwo làwo fi ń gbọ́ bẹ̀ẹ́ lọ́yà. Kí ló tún ṣe
Ló ń sọ nù.
fún kí ni ṣé mo sọ ni? Ṣé kí n wá gbọ́ o? Sórí gbogbo òṣì tẹ̀yìn àti Gbádégẹṣin jọ ń ṣe yẹn. Ẹ má bá èmi dánrú ẹ̀ wò, kò dọ́dọ̀ tèmi ń bí rárá. Àyè gbẹ̀dì ẹ̀sìn bí ìyá mi ò sìn mi ò sìn. Èmi ò ráyè yẹn o. Wá dúró síbi báyìí. Òun fetí kọ́ gbogbo tèmi àti lọ́ọ̀yà sọ.
Ah ah, rárá o, mi ì gbọ́ kankan o.
Kí la sọ? Kí lèmi àti lọ́ọ̀yà sọ?
Mi ì gbọ́.
Ìwọ ò gbọ́. Ò gbọ́ gbọ́.
Mi ì gbọ́.
Ìyá kó ṣùgbọ́n lẹ́bàá.
Okay, ma.
Nira mi. Àròrí sọ̀rọ̀ ẹ̀ láti tẹ̀ strike gbogbo àwọn òṣìṣẹ́ Gbádégẹṣin ẹ̀ wọ́n kó ṣòro gbogbo ọ̀rọ̀ nígbà wọn tó. Jẹ́ mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tá a jọ ń sọ yìí.
Ah, rárá, wọn ò lè gbọ́ torí pé ọ́fíìsì jìnnà síbi tó wà.
Ẹ̀ṣọ́
Bẹ́ẹ̀ ni màmá.
ẹ̀ ṣé tí ẹ rí gbogbo ohun tí mo bá yín sọ nínú ọ́fíìsì lẹ́ẹ̀kan yẹn, ẹ̀gá sẹ́ni o, yẹn kọ́ mo bá wa, ẹ̀ kò fẹ́ máa sọ̀rọ̀ ní ọ́fíìsì bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, gbogbo eléyìí tí mi bá yín sọ pé kẹ́ mójútó property àbúrò mi yẹn, ẹ mójútó nǹkan kan o, ẹ má mójútó nǹkan kan. Àmójútó tí mo fẹ́ fún property àbúrò mi ni pé ẹ kọ́ fọ́sẹ̀sì kẹ́ bá mi ta gbogbo nǹkan yẹn pátá.
Ó yẹ kí n lè sọ̀rọ̀ lókè because it's our confidential.
Ìlú ẹ̀ ṣe irú ọ̀rọ̀ ìlà máa sọ lókè òbí létí pàápàá ilé ńlá yẹn. Ẹ wò wọ́n fi 5 million lọ ilé yẹn ẹ ta.
5 million.
Ṣé kò tó bẹ́ẹ̀ ni?
Mama, property tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó wọ̀ 200 million.
200 million.
Ẹ kì í ṣe pé mi náà yapa tàbí mi mọ̀ kó tó bẹ́ẹ̀, mo mọ̀ kó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ tá a bá ní ká dúró dé lórí ìyẹn, kò ní lọ lẹ̀ bọ̀rọ̀.
A máa ṣiṣẹ́ lé lórí.
Tó dẹ̀ ṣe mi ni pé bí bá ṣì ń rí property àbúrò mi yẹn, inú mi ò lè dùn. Tí mi ò bá rí mọ́ ni mo lè gbàgbé àbúrò mi tí mo lè gbọ́kàn kú.
But kí wọ́n ṣe bí 5 million
Ẹ kò burú bó bá ṣe tọ́jú ṣe yẹ ẹ ṣe, àmọ́ má jẹ́ kó pẹ́, ẹ bá mi ṣe pápápá.
Fẹ́ràn rẹ o.
Alright, I will work on it.
Kàtà gbogbo ẹ̀ dànù.
Inú níbi ni ọkàn tá ìmọ̀ wá wò. Mo fẹ́ kó mọ̀ yẹn dájú o. Forí ara rẹ pamọ́ o. Inú níbí ní kòkan tá ìmọ̀ wá wò. That is what I want you to know, my brother. Ọlọ́run nìkan ló ń pa ní mọ́ o.
Dúró, kí ló ṣẹlẹ̀ gangan náà? Sọ́mọ ẹgbẹ́ rúbà mi bó ṣe ṣe o.
Ayé lè
Ẹni tó máa sún mi lọ́rọ̀ èrè o. Tó bá mọ̀ pé o wábì kan, ó ní wíṣù tó máa ṣe.
inú jìn, ẹni agbójú
Èmi náà sì ní mélòó máa jáde sí ọ, ó ti bẹ̀rẹ̀.
kò jẹ́ ní àgbà.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ń kọ mí, èmi ń kọ mí, èmi ń kọ mí.
Wo tó wá ń gbọ́ dìdí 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 dìdí, wọ́n bíìlì mi ní jẹ́ báwọn. Tó bá bíìlì mi máa búlọ̀kù ẹ̀ dànù. Sórí mo ti búlọ̀kù èèyàn téèyàn 10 lónìí. Èmi gan ò gbádùn látàárọ̀. Àwọn ọ̀gá jáde láti àná ní ti láwọn lọ, nípa àwọn padà bọ̀, wọn ò sì wálé. Sẹ́ni tí ò wálé bò ní àtijọ́ àti mú tèmi gan ti fẹ́ rọrùn. Bọ̀bọ̀ yóò di lómi ìnà ọjọ́ rẹ̀, ó ṣe lálẹ́ yìí. Ó dàárọ̀.
Wọlé, wọlé, ilé bàbá ọmọ yìí fọmọ lẹ́rù. Wọlé, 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 ilé bàbá ọmọ kì í fọmọ lẹ́rù.
Ayé lè inú jìn, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé lè inú jìn, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ayé lè inú jìn, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà.
Ẹ̀ńtẹ́ fẹ́ febi pa sínú ilé, òun lẹ̀ ń wá, ẹ lè pa ẹ̀mí ilé. Nínú kọ̀ọ̀kan lọ wá nǹkan jẹ náà, mo fọlọ́run sọ́lé. Mo dáná, mo dáná, mo dáná, ẹgbẹ̀rún ọ̀.
Ah, Bọ́lá, ṣé kí ọ̀nà àwọn olùdámi dúró nínú nìkan ló fẹ́ almost one hour yà?
Babe, ah, ó ṣàmọ̀ pé Déhùnmí ni mo yá ní wíìgì yìí tó dẹ̀ fẹ́ bá mi lọ ayé ẹ̀ bàjẹ́.
Èwo ni casting báyìí? Ṣé tó fi mo yárun lọ́wọ́ ẹni pé gbogbo ayé wa mọ̀?
Bọ́lá, seriously, Bọ́lá, ṣó ń tẹ̀lé sí ìpinnu jáde ni?
Ẹ nà á jọ ń jáde.
Ẹrù òjẹ̀bà ẹ́. Face to face ni o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìyàwó face to face.
Ẹ pẹ̀lẹ́, o tí ò tí kú ó tí mọ̀ orúkú tó máa pa ọ́.
Irú kú ò nìyẹn o.
Kí o torí pé Débáyọ̀ dẹ̀ ti wá ya wèrè sí kó má live life ti tẹ̀ àbí kó máa sá fún un.
Ẹ mọ̀ bínú.
Ó dà pé ẹwà òkè.
Sekinat.
Ṣé ti rí bẹ́ẹ̀? Orí yóò
Ṣé ń dábọ́ ti kò dì ní?
Òṣìlẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ má bínú jọ dúró jàre.
Sakina.
Alájì.
Mo ń gbọ́ ẹ.
Lórí ọ̀rọ̀ Adébáyọ̀.
Èmi ló ṣe é. Ṣebí tìpò tó wà náà.
Bẹ́ẹ̀ ni Aláàjì, mo pé lórí mi, mo pé ṣe dáadáa sí mi. A lè máa wò bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi bẹ̀ Ọlọ́run.
Kó jọ̀ọ́, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi, kó dáríjì. Bó ṣe wà yẹn, kò tẹ́ mi lọ́rùn. Olórin mi ni.
Ṣẹ̀kínátù ọmọ mi, mo fẹ́ kọ́ ọmọ wípé èmi náà kò dùn mọ́ mi nù. Kódà ojoojúmọ́ ni mo ń bẹ lọ́hùn fún pé kọ́lọ̀ ń dákun kó bá ń fún lálàáfíà. Gbogbo oríkèéríkèé ara rẹ̀, omi ara rẹ̀, kọ́lọ̀ ń dákun bá ń fún lálàáfíà sí. Ó sì mọ̀ pọ́lọ̀ ló ń gbọ́. N tá tún wá ṣe ni pé wọ́n sọ fáwọn ọmọ kéwù nínú wọn bá wọn sọ́dọ̀ káfí fún wọn, wàá síbẹ̀ fún ní ojoojúmọ́ tí èpèjọ 7. Àmọ́ ìwọ náà ní wàhálà tó ń ṣe ń bẹ̀rù.
Má ṣe.
Dúró náà, ọmọ rí.
Ẹ mo máa ń rí.
Bó ló ṣe wọ́n ṣe sí ọtọ́ ọba tẹ̀lé?
Mo kàn máa wò ní lè máa mú mi lójú.
La ilaha illallah sallallahu alaihi wasallam. Lọ́rùn tó ẹ̀yìn ọwọ́ a máa ṣe bó ṣe wáyé láti lè máa gbé ọ̀tún fún bí omi.
Ṣé kò ní ṣe mí léṣe?
Ṣẹ̀kínátù, ṣé ọ lè ṣe bíi ti bó o? Mo ti kọ́ bí ọ léèrè, mo ní ṣé kì í lẹ̀ nǹkan mọ́, kì í pariwo mọ́, kì í ṣe mọ́. Ó sì sọ fún mi pé bó bá ti rí ọ yóò kàn wú ọ, yóò sì máa lọ ní.
Bẹ́ẹ̀ ni lóòótọ́, tó bá ti rí mi kò sí nǹkan tó máa ṣe ju kó wò mí kó máa lọ.
Ọláàfẹ́ tó sì ní sí ọ náà láti ilẹ̀ náà ló sì wà lọ́kàn rẹ̀. Ní tí mo fẹ́ kọ́ ọmọ nù.
Ó bá mi o.
Má jẹ́rú ọ̀gbọ́n náà. Bá a sì sínú, ìwọ máa dọ́gbọ́n gbé ọ̀hún tó fún tí ó fi péjọ 7. Ọlá gbólóhùn kálí mọ́ ti sáré. Wọ́n àpótí ò ti kàábà rí. Láti jọ́ tó náà ti ṣe kalẹ̀ mẹ́, ojú òní ti wà. Ọlọ́run bá ń fún lálàáfíà, nǹkan wà ní ṣe. Ṣùgbọ́n fọkàn rẹ̀ balẹ̀ sọ́tún
Ẹ ṣé gan. Ẹ ṣé Àlàjì.
Báwo ni? Ọ̀gá nígbà ń dúró àtẹ̀kùn kí ló sì?
Ọ̀gá busy.
Ẹ̀yìn náà gà bí ṣé ó mọ̀ mí ni?
Wọ́n ń ṣe meeting lọ́wọ́, meeting ilé wa very important.
Ah, no, no. Bá mi pọ̀ ọ̀pọ̀ ìṣòro ẹ̀ka wọlé ni. Ah, kí ló ṣe? Àwọn ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ ìjọ ẹ̀rọ ìlú lọ́wọ́ mi ò rí dúró lẹ́tí ẹ̀. Bàbá náà yóò ṣe bàbá.
Wọn mọ importance.
Ẹ má bínú sir. Sorry sir, wọ́n bọ̀ sir.
Stress ń jẹ. Àwọn sí àti jẹ àti náà ní sí Ah, the law. Okay. Ẹjọ́ mẹ́ta. Àti tí mo ṣe díẹ̀ ọlọ́gàá fún àwọn meeting kan. News the property the base market yẹn the chief.
Is it not Chief Gbadegẹ̀sì?
Yes, yes. Òun ni mo rán interest ní mo fi lè kí n kó wa.
Wow, ẹ mo pẹ́ ẹ ní class ẹ ti rí.
Ah, yeah. Ah, ah. Ah, ah.
That's good, ṣì wà.
Ó ṣì wà. And they are ready.
Really?
Yeah, they are ready.
Ẹ sure?
Ah, ah.
Property ò ṣe property kékeré.
Ṣé mo mú fún abiri ni?
Ẹ nídìí àti ìnira yín, iyọ̀ ń yẹra ẹ lọ́bẹ̀. Kò sí gbogbo business Mr. Gbadegesin properties wọn ti. So ẹ fi yẹn lẹ̀ àti ready even 100%.
We are talking about 200 million.
No, ìyẹn kéré.
200. Ẹ wò, lórí àwọn èèyàn really lọ láì ṣe understand. But a big challenge ni pé iṣẹ́ rí ọmọ sáré wá pè mí, mo wà ní meeting, ṣe understand. So they can fix another time, proper appointment.
Another time.
Ẹ̀wọ̀n pàwọn lọ́ọ̀yà à ń ṣiṣẹ́ báyìí.
Lórí ẹ get important sọ àti ready even 120 over 100 by dúró ọ̀rẹ́ mi ká tiẹ̀ máa wò kí ló tún fẹ́ important ju ní títà ṣe yìí lọ.
Sorry.
We are talking about money here.
Ẹ má bínú.
Ẹ má bínú ẹjọ́. Àwọn máa ń busy gan all the time ni. A lot of things on the table, honestly. But mo kò lè assure you pé it's a done deal. Ìgbà wọn ní ká fi síbẹ̀.
Ẹ má pè mí.
A máa pè mí àbí kí n pè yín kí lẹ́rù má délé.
Ẹ má wọlé, máa pè yín, ẹ wọ ẹ jẹ́ kí n padà sí meeting.
Ọ̀gá, the law.
Ẹ ṣé gan.
Kẹ̀ take care.
Ọ̀gá ohun tó máa ṣe sí.
Bye bye guys.
Ṣé ẹ fọkàn ẹ balẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ṣe èmi àti yín ti dì dáadáa. Kò dẹ̀ ní believe ní. Ṣé kìí ṣe báwọn pè ń play game?
Ah, ah, ah.
Lórí tèmi ó ti ń dàbí ẹ̀kọ́ ń dọwọ́ rù náà.
No, ọ̀dọ́rù, ọ̀dọ́rù.
Ká fọkàn balẹ̀ àbí?
He's always a busy person, but mo lè assure you, That property is already yours.
Ṣé ẹ̀yà aṣọ à? Kò sí issue lórí ẹ̀.
Sísè pé ìjọba jáde kò fọ́gà, ó máa pè mí fún rẹ̀ pé ká tún padà wá fún ẹ lọ́wọ́ padà. Ó pẹ́ jù sí let's say tomorrow we'll be back to you.
Tomorrow.
Yeah, mo wà lè síbẹ̀.
Kò sí wàhálà láti mọ́. Okay.
Mo believe ẹ má worry, mo ẹ trust me now.
Ipa.
Number one làwà.
All right, all right.
Irọ́ ni àbúrò mi ní lórí irọ́ ni o, àjọṣe kékeré lórí irọ́ ni.
Ẹ wò, ẹ kì í ti báyìí.
Inú níbí ni ò bá kọ́ tayọ̀ wá wò ó.
Mr. Mr.
Ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi forí pamọ́ o.
Sọ fún mi pé máa wọ̀, everything is under control.
Gbogbo ẹni bá ọ̀fẹ́ yìí kan ló fẹ́ràn rẹ o.
₦200 million. And everything is under control.
Forí kan tayọ̀ wá wò ó.
I can assure you.
Mo fẹ́ kó mọ̀ yẹn dájú o.
Okay. All right. Have a nice day.
Forí ara rẹ pamọ́ o.
And you too. Kò lè ṣẹlẹ̀, kò lè happen.
Inú níbí ní kò.
Ah, bọ̀dá mi, Gbádégẹ̀ṣin, ṣé òun á wà láyé?
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń pariwo?
Kí ló dé, daddy?
Wo ẹgbẹ́, wo gbogbo nǹkan ṣẹlẹ̀.
Excuse me. Excuse me. Ẹ padà síbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́.
Bá fi lọ̀ mí dá sí i.
Agbáriwo la ṣe wọlé máa.
You don't have right to come.
Ó ní right.
Kò ní right.
Ó ní right sẹ́. Ah.
This is a family matter. O ní right láti brush wọ̀ bí. Either you are an head staff or head service or head whatever.
Ah.
Mo ṣe wo iye ẹ̀bọ̀ tàbí ẹ̀.
See, are you with me?
Ẹ má bínú sá.
Yes, I'm Yes, sir.
You are with me. If you are with me, Gbadegesin is with me. God is with you.
Okay, look, look. O fẹ́ sọ̀rọ̀ àbí?
Yes, sir.
Sọ tó fẹ́ sọ, please.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, tó bá dàbí ẹni pé mò ń intrude. Iṣẹ́ mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn staff nínú ilé, mi ò lè gbọ́ ariwo báyìí. Iṣẹ́ tí olóògbé Chief Gbadegẹṣin.
Ọ̀gá ṣènìyàn.
Ó máa ṣe o.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé fún wa, a lè gbọ́rọ̀ ariwo báyìí. Lóòótọ́ àwọn ẹ̀pọ̀ ọmọ ìyá ni gbogbo yín.
Ọ̀gá yín Gbádégẹṣin ló fún yín ní òfin ilẹ̀ pé bí ọba ti ń sọ̀rọ̀ fámìlì tá a jókòó ẹbí ọmọ ìyá báyìí kẹ́yìn wa máa dá sí àbí.
Bọ́lá gossip.
Ah, rárá mà o. Rárá mà.
Is it gossip?
What?
Gossip duty náà fún ẹ?
Hello. Hello, let me speak. I'm a certified talk. So to yeah, I can speak good English and bad Yoruba. So bó ṣe wà yìí, wọ́n ti wà retired. Ó ti yẹ, they are insane. So go back to your post. They will never listen.
Fall out now!
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá tẹ̀lé wọn tó sọ ẹ fẹ́ kábùkù torí pé ohun tó mú kò bá lára mu rárá.
Fall out now!
Ẹ gbàgbé bó ṣẹlẹ̀.
Ariwo ẹ dáadáa, wàá jẹ pọ́tò òun yẹn.
Ah, ó ti yé mi.
Wá ná dúró náà. Kí ló ṣe wọn ò ṣe wọn ò rọjú wọn ò rọjú wọn tó wọn ò bá ẹlẹ́lẹ́jẹ̀ wọn ò jáwọ́. Kí ni tiẹ̀ náà tó ní káláàrú jẹ kájíṣà láàrú ẹ̀?
Á dáa fún yín àti mi. Keyboard and mouse ni. Ṣé ó ti yé yín? Òun ni ti tèmi nínú ẹ̀. Ṣé ó dáa ibi tí Gbádégẹṣin lọ yẹn kẹ́yìn lọ bẹ̀ kí ọmọ yín wá ya wèrè kó wá wà nù wèrè kó wá máa sọ pé wọ́n máa ta property bàbá ẹ̀, oko ẹlẹ́dẹ̀, oko poultry àti gbogbo site tó ní, tí ọmọ yín ò bá wá kú sínú wèrè yẹn, ṣó ti yé yín?
Láyé ọmọ tèmi ò ní wọ wèrè.
Eventually tó bá wá gbádùn, kí ló fẹ́ dé bá tẹ bá ti ta gbogbo ogun bàbá ẹ̀?
Kí ni wọ́n ń pè ní fẹ̀túwálé?
Mo ti máa túmọ̀ fún ipò. Níkẹyìn níkẹyìn, tó bá lọ tó bá bọ̀, tára ẹ̀ wá yá tí kò kú sí wèrè.
Ta ni?
Ìyẹn ọmọ Gbádégẹṣin, kí ni àwa fẹ́ wí? Èmi o, ìtumọ̀ àkọ́kọ́ ìyẹn o. Ó kọ́ tó fi kan gbé yín ṣùgọ́mù ọmọ olórí burúkú tó jókòó. Ó máa dáhùn, ó ní nígbà tẹ ní kí ni èrè tiẹ̀?
Oní kíngọ̀.
Ó ní kick and mouse ni. Ẹ gbádùn mi.
Ẹ gbàgbé bó lè ṣẹlẹ̀. Ah, mo ti rí yín, ọ̀tá mi nìyí.
Gbogbo bí o ṣe ń ṣe wọ́nranwọ̀nran lé wa lórí, àwọn ọmọlẹ́yìn àṣejù bẹ́ẹ̀ lọ fún ẹ.
Màá jẹ́ kó yé yín ẹ̀yin méjèèjì. Ẹ gbàgbé, ẹ jẹ́ sọ bí ṣe máa dájọ́ yín.
Wo ìfẹ́ ò ní tí wọ́n sọ yẹn.
Màmá, ẹ gbàgbé, ẹ wo bó ṣe wà, yòókù ti bẹ̀rẹ̀, mo ti rí yín. Ọ̀tá mi nìyí, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Ṣé ẹni bí ṣe wà, mo lẹ́rù kú lọ́wọ́ gan. Ah, mo láwọn ọmọ ayé, àwọn ọ̀yà ayé, mo láwọn ọmọ ọ̀tá tó yapa because Kogi àti ṣàkàṣàkà àpò ni mo fi wẹ̀ dàgbà lórí street. Máa fi street hàn yín. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà, mo mọ̀ yín, mo mọ̀ yín. Ẹ mọ̀ pé láìkí party gan, kẹ́ ẹ gbé gèlè, gbogbo owó tó fún yín láyé tí bọ́dà mi fi party lẹ́ fi ṣe tán pẹ̀lú gèlè ìbànújẹ́, àǹkárá òṣì tẹ́lẹ̀ fún ọmọ. Ok, tí n bá rí yín party, máa sọ fún àwọn ọmọ mi, wọ́n máa ṣàkàṣàkà ṣàkàṣàkà yín, wá dẹ̀ bò yín mọ́ party. Ṣé wàá rẹ̀ yín? Ẹ láìkí obìnrin, mo máa mú yín, gbogbo agbára tí mo ní máa lò.
Ó ṣe má fẹsẹ̀ ilẹ̀ kó má fẹnu kọ́.
I'm a Malian, Malian. Ọlọ́run.
Láìsí, sit down. Just sit down.
Ẹ tí bá jókòó ńkọ́, mo ti sit down, tí bá jókòó ńkọ́.
Ohun tó ń fà lẹ́sẹ̀ yìí, á bu ẹ lọ́wọ́.
Ẹ kò lè bú kankan.
Wàá jẹ́ bàbá láyà.
Ẹ gbàgbé. Ẹ kó 1977. Ẹ wá sí yàrá kélébé eléyìí. Ẹ ní dúró ní yàrá ńlá lọ́hùn sí rúùmù ńlá. Ẹ máa ṣe ẹ ṣe máa jẹun àtẹnujẹ. Ọlọ́run máa dájọ́ fún yín.
Wọ́n bí.
Òkú bọ̀dá mi á dájọ́ fún yín.
Ẹ rí agbọ́ gbọ́ kì í sọ fún ẹ kó tó lọ.
Òkú bọ̀dá mi á dájọ́ fún yín.
Ẹ rí agbọ́.
Kí ni mo fẹ́ kí lè fẹ́ sọ? Ṣé ẹ lè dá mi mú ni?
Ó ń ṣe send off lọ́wọ́.
Send off. Ẹ má wọrí. Ẹ máa rí nǹkan tí màá ṣe.
Ránṣẹ́
Mama, ẹ
Ó ń ṣe send off.
wọn ní à
lọ plan. Ogun ti bẹ̀rẹ̀. This is corona virus between us.
bẹ́ẹ̀ ni ránṣẹ́ sí wọn lárò. Torí tọmọ ìrawọlé yìí ó ti ju tọmọ bá ní èso.
Sista Kílódé máa ń padà sẹ́yìn. Ó yẹ kí n ti ṣàkíyèsí nígbà tí mo ló ń ṣe send off lọ́wọ́. Ń ṣe send off ni ọmọ tá a máa gbé gbè bíi ti ọ̀gẹ̀dẹ̀ láìpẹ́. Ẹ̀rí pé mi ò bá ṣe reaction. Torí kó má lọ fi kíní omi yẹn kó má lọ fi gún mi mú.
Ẹbí náà sọ bẹ́ẹ̀.
Bó ṣe ń ṣe yẹn ni mò ń dọ́jì ẹ̀. Bó ṣe ń ṣe yẹn mò ń dọ́jì ẹ̀.
Èmi rò pé ó ti jẹ́ ntújù ni.
Ẹ̀yin ló mi ò gentle. Ní bá fẹ́ ṣèkà ni máa gentle. Ní bá fẹ́ ṣe máa ṣèkà ni.
Wọ́n ní tí dábàá máa ṣe
Inú níbi ni ó kan ta ìmọ̀ wá wò.
Tẹ́ bá wá ní kí n má pa, màá wá bínú sí i.
àti ní máa
Mo fẹ́ kó mọ̀ yẹn dájú o.
Ẹ màmá, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Orí ara
Àgbàlagbà ní ìnà o. Kí ló dé tẹ̀ fẹ́ ta lé Gbádégẹṣin, for goodness sake?
inú níbí ní kò kan ta ìmọ̀ wá wò.
ṣóbì
That is what I want you
obìnrin ẹni tó ń lu ẹrù ẹlẹ́jọ́.
Èwo lẹ kí lẹ bí báyìí pé ṣóbì ní mí ni? Ah!
Obì ló kú sẹ́jọ́ ẹlẹ́jọ́. Kí ni tiẹ̀ tẹ̀bọ́ rẹ̀ ni ẹ́?
Kò yẹ kẹ́ ẹ tà á. Ìgbà tí láìsí sọ fún mi, mo sọ fún yín pé irọ́ ló pa. Mo dé bí sí, ẹ wo àwọn tó ń wọlé. Ẹ dẹ̀ fẹ́ tà á. Só tọ́ bá kówó owó ilé ìfún yín ẹ̀dẹ̀ náà.
Ṣé kìíní lè bá kúrò mi tọ́ mi lé mi lọ?
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́rọ̀ tẹ́ ẹ sọ?
Wàhálì ló jẹ́ fún mi, kì í ṣe ara tó.
Àlàálì ló jẹ́ fẹ́yìn.
Ṣé ìwọ wà nú ẹbí wa ni?
Ẹ ṣáà bí Gbádégẹṣin ṣe jẹ́ sí mi.
Kí ló ṣe jẹ́ tí ẹ ju ọ̀rẹ́ rẹ?
Ẹ gbàgbọ́.
Kí ló dé láìsí?
Ilé ìwòsàn mẹ́ta. Ẹ̀yin wà náà tó mẹ́ta lé Gbádégẹṣin.
Èyí màmá ẹ wá júwèé lé tẹ́lẹ̀ ta.
Máa ṣáájú wẹ́lẹ́wẹ́lẹ́ màmá.
Màmá ẹ má bọ̀.
Ẹ ti yá wèrè ẹ wò ó. Ẹ bá lálẹ́ ẹ máa kó ọmọ yá pa ayé ní apá yìí. Ẹ kó sì jáde.
Ẹjẹ
Ẹ jẹ́ ìjà. Ayé mi.
láìsí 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 má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹ kó sì ẹ jáde. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Àwọn tó fẹ́ ra lé nìyẹn.
Ẹ jáde.
Wọ́n ní kẹ́ bọ́ta.
Mo ní ẹ jáde.
Wọ́n ní kẹ́ bọ́ta.
Ẹ jáde. Can you imagine? Ẹni pé olórí burúkú làwọn màmá yẹn.
Olórí burúkú ni ẹnu ẹ̀ la wà.
Ẹ wo ohun tó ṣe fẹ́ gbọ́n mi. Jíjẹ múmu ẹ̀gbọ́n mi ni. Thank you very much, lawyer. I'm very, very grateful. I can't believe this. So that haggard woman could actually sell my brother's house. Ah, Corona ló máa pa yín.
Àwọn báyà nìyẹn.
Màmá yẹn dà.
Àwọn báyà lélẹ̀.
Ẹ kó sí jáde. Out. Out. Bastard. Can you imagine? Eh, Mama da.
Àjẹ́ ìmọ̀ bí tí màmá wà láìsí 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 láìsí.
Mo ti rí wọn, mo ti mama ẹ ní kú rẹ.
Má ṣe kò ṣe láìsí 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 ọ̀dọ́ láìsí
Ẹ gbà mí o.
Mama,
láìsí láìsí.
can you imagine? Eh? Mama olórí burúkú irú mama corona ló máa pa yín, ó yẹ kí mama yìí ti kú náà.
Bẹ́ẹ̀ni,
Eh? Ó ju ẹ̀gbọ́n mi lọ. Àti àgbà na thunder go fire you. Ẹ wo tí n bá rí anybody bí bàbá ṣe èmi ní kọ́kọ́ o, mo lẹ́rù tó yà ọ̀dọ̀ máa bá yí anybody jẹ ẹ ṣí èrè.
wèrè kan sì wá bí yìí o.
Ara rẹ̀ pamọ́ o. Inú níbí ní kò kan ta ìmọ̀ wá wò. That is what I want you to know, my brother. Ọlọ́run nìkan ló ń pa ni mọ́ o. Ayé lè inú jìn, ènìyàn gbójú òkun lé, kò jẹ́ ní àgbà. Ayé lè inú jìn, ènìyàn gbójú òkun lé,
Ò ń wò mí, mò ń wò, ò ń wò mí, mò ń wò ọ́.
ayé lè
Làṣìṣì ọmọ Àlàkẹ́.
Ògbóni.
Mo ń dẹ́ lò.
Ṣé gbójú bá yẹjú kò fún máa yẹ o?
Òun ò lè yẹ ṣe.
Sóyè nǹkan tèmi kórìíra jù ní pé ká fọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ gbé wà kó wá di lọ́jọ́ òní ẹ̀kọ́ ló gbé.
Má sọ̀rọ̀ ẹ lọ́jà rẹ tiẹ̀.
Ògbóni.
Ẹ
Ṣé kìí ṣe wọn ṣe Gbádégẹṣin ìwé yìí?
Ó náà ni. Má sọ̀rọ̀ tiẹ̀ lọ bó ṣe máa ń ṣe gbogbo wèrè ẹ̀ ládùúgbò ni.
Gbogbo ìpìlẹ̀ àtìgbà tí bàbá ẹ̀ ti kú ló ti wà ní condition báyìí.
Ẹ immediately tí wọ́n ló gbọ́ ikú bàbá àtìyẹ́ ẹ̀ báyìí ló bẹ̀rẹ̀ wèrè. Àwa mọ̀ tó ṣe pàtó bọ́yẹ̀jẹ̀ ló wá ta sí lọ́pọlọ ní àbóforí gbálẹ̀ nǹkan ẹyọ kan tí ò yé mi.
Ṣé wọ́n pé nǹkan kan wà táwọn olóyìnbó máa ń pè ní miscarriage?
Miscarriage.
Miscarriage máa ń ṣọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, nǹkan lè máa jẹ́ pé ló bá mú fí ẹ̀ lọ́wọ́.
Dúnà dúnà. Òun ló ya wèrè, ẹ̀jẹ̀ tí ń ta sí wọn náà lọ́pọlọ. Ṣé ọkùnrin máa ń ní miscarriage?
Tó bá papọ̀ mọ́ pé èèyàn wà hypertensive, tí gbogbo ẹ̀ bá pa congested, ó máa yẹ kí brain kó dàrú.
Ó ti yé mi. Ibi tó sọ̀rọ̀ ló ti yé mi. Ṣé ọ̀kẹ́ nígbà tó ti wá mi wálé náà tẹ́lẹ̀, mo ti mọ̀ pé owó tí mo jẹ́ òun ló fẹ́ wá gbà. Nígbà tó ti wá ń sọ ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tí ó kàn án, tó ti má ta mọ́ má ta mọ́, tó ti ń forí gbogbo ẹ̀gúnṣu tí ò ní yánú, mo ti mọ̀ pé o ò fẹ́ mọ ohun tó ń ṣe mọ́. Nígbà tá à ń sọ̀rọ̀ ìjẹta sí ìyàn lọ́pọ̀lọ́ tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ó ní miscarriage, àbọ̀sàn ló ní.
Mo rí pé ó mà dáadáa ní kí ló fàdá ẹ̀ ṣe.
Ọ̀dà wèrè tí wèrè kan máa ń mú kiri àbùkù máa ń ṣe, bọ̀tí kan tí mo mọ̀ ni pé gbogbo àdúgbò yìí tó bá ti pàdé èèyàn báyìí ó máa ń lé wọn kiri ni. Ṣùgbọ́n kò jọ ya wèrè fílẹ̀ kò lè dọ́dọ̀ ọdún wa yìí, fílẹ̀ fílẹ̀ bó ṣe wọ́n ṣe ládùúgbò ni kò lè. Ṣó ń fọ́ ni kí lè fẹ́ sí fún wa?
Ojú mi ló ṣe face to face tẹ̀fi dúró sí bíbá ìtẹ́ ń sọ̀rọ̀ lọ́rọ̀.
Ọlọ́mọdé sórí ibú bábà ò gbọdọ̀ sàbí sórí kúrú náà tí ń ṣe sára oríire ló wà ní olórí burúkú ò gbọdọ̀ gbádà lólú ẹ̀ lọ́rùn tó lú ẹ̀ ta ni. Wèrè lè ò dá àwọn ará àdúgbò mọ̀ wọ́n. Kí ni?
Ọlọ́pọ̀ ó ń ṣe ènìyàn.
Kí ló ṣẹlẹ̀?
Ó ń ṣe ènìyàn.
Kí ni?
Ohun tó pátá ṣe fún mi lè nira tẹ̀ní ọkùnrin ọ̀rẹ́ mi àti ẹ ó ti já.
Ẹ tó bá já kó já ìgbà tí èso kan ọmọ ìyá.
Ṣé bí màtẹ́ mi àtẹ́kà mẹ́ lọ ti ń lò fi sọ fún ìwé yìí ni wípé ẹ ohun àdé àkànṣe tó bá rí ẹ kò fi ṣe nǹkan kan. Ìgbà lóye tó ọbẹ̀ tó fẹ́ bẹ́ mi lórí.
Ẹ wèrè ẹ padà gbàbọ̀dé ní o. Kí ló.
Yé yé
Wèrè má tẹ̀lé.
Màmá, ibi ìbá ilẹ̀ jókòó sí látàárọ̀. Ṣé látìgbà tí mo ti jáde lọ ẹ̀ tí ìdìde wọlé rárá?
Mo máa ń gbàtẹ́gùn, mo dẹ̀ ń dúró dé àwọn ẹlẹ́ran mi yẹn.
Àwọn ẹlẹ́ran yìí ṣé wọn ò kiri lé ní rárá ni?
Àmọ́.
Torí ààrẹ àárí kankan látàárọ̀ kan kọjá.
Ṣì wà ní.
Ẹ wá ní dìde wọlé báyìí.
Irọ́ ò máa rá àwọn ẹlẹ́ran yẹn náà, mo fẹ́ sebẹ̀. Ẹran ló dẹ̀ wún mi jẹ.
Ó dẹ̀ mú wá kémi bá yín lọ sọ́jà kí n lọ bá yín rà wá.
Má wọrí, mo fẹ́ ó máa tó dé.
Ẹ kúkú dìde wọlé ńgbà yín látàárọ̀ tẹ́ ti jókòó. Ọmọ àbúrò yín tó ya wèrè yẹn mà ló ń bọ̀ yìí màmá.
Ẹsẹ̀ wọn ni ò jáde.
Ó yọ ń kọjá lọ ń tiẹ̀ ní ṣá o.
Tó yà ó. Kí ló kàn mí pẹ̀lú tiẹ̀?
Ó yọ ń kọjá lọ ń tiẹ̀ ní o.
Ebi bá rí kó mórí lé.
Ṣé ì máa ń pariwo ìkiri ni? Bóyá máa ń pariwo lélẹ̀.
Thunder wọ́n wá tó tiẹ̀ kí n gárùn mi.
Ọ̀dọ̀ yín ló na àdá yìí sí ṣá o, bóyá ń bọ̀ yìí o. Ọ̀dọ̀ yín ló na àdá yìí sí o.
Ọ̀dọ̀ tèmi.
Ṣé ẹ̀ ń rí?
Ọ̀dọ̀ mi.
Ọ̀dọ̀ yín ló ń bọ̀ o màmá. Ṣé ẹ̀ ń rí? Ṣé ẹ rí bóyá nàdá yẹn sí i? Ṣé ẹ rí? Ṣé ẹ̀ rí bóyá ń ṣàdá yẹn?
Ojú èmi àti ẹ ti kanra wa. Wo ọ̀dọ́ olójú bí ojú ọ̀pọ̀ lónìí.
Ṣé ẹ̀yin ló ń bá wí? Ìyá ẹ̀.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Débáyọ̀. Débáyọ̀.
Ojú dẹ̀ ń tì mí. Ojú dẹ̀ ń tì mí. Ojú dẹ̀ ń tì mí.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Ti kú wèrè mọ́ wèrè àwọn ọmọ sáyé. Àwa yìí ọ́ Ọlọ́run wa tó bá jẹ́ wọ́n rẹ pé ìwọ lolúwa Olúwa wa, àwa yìí ọ́ Ọlọ́run wa tó bá jẹ́ wọ́n rẹ pé ìwọ lolúwa.
Àgbàtàn ni ó gbà mí Ọlọ́run o. Àgbàtàn ni ó gbà mí o Elédùà. Àgbàtàn ni ó gbà mí o Ọlọ́run o.
Salamu alaikum.
Àgbàtàn.
Aleykum salaam. Ẹ fojú kàn mí ní kíákíá.
Pé kí n wá yọjú sí inú oṣù yìí.
Ẹni tó ọ má jẹ́ ó fìyà jẹ mí o.
Ọ̀dà sà, kò sí wàhálà sà. Màá máa bọ̀ lọ́dọ̀ yín báyìí báyìí.
Ẹni tó jù mí lọ má jẹ́ ó jù mí nù o.
Ọ̀dà mò ń bọ̀ nìyẹn. Náà.
Alẹ́ ni tí ó tó ọ
Alhamdulillah, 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 Rabbil alamin. Awo, Muhammadu Isa, yà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Náà. Alhamdulillah.
Yà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yà tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Rabbil alamin. Àsìkò tí wàá tó báyìí o. Tájà àwọn èèyàn mọ̀ wípé wèrè táwa dọ́gbọ́n sí ń kọ̀rọ̀ olódì rẹ̀ yà. Tájà wọn mọ̀ pé wèrè náà ti sọ.
Àgbàtàn.
Nítorí pé gbogbo àwọn tí wọ́n dáná aburú yìí náà níjọ́ kìíní àná, tí wọ́n pàyà, tí wọ́n pa bàbá torí ogún bàbá rẹ̀, tí wọ́n ti torí ẹ̀fẹ́ mú wọn náà lọ, iná Ọlọ́run ti mú wọn. Wàláì tàláì súnmọ́bìláì làsíláwà bí kan nú wọn bá tún lòún rúwé, àrà tí ó san pa wọn ò ní jẹ́ kékeré. Tí ó sì
Èmi ọmọ onílé ọlọ́nà, mo wá di gbajúmọ̀ wèrè tí gbogbo èèyàn ń pariwo kí n gbòòrò. Bó bá débi fèsù fèsì dé o, bó bá débi fèsù fèsì dé o.
lè bá yọ, àmọ́ ṣe bí wọ́n mọ̀ kó wọ ìyá wèrè. Ọba torí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Èyí tèmi ní kí wọ́n dá bí ọgbọ́n kó o ṣe yìí láti fi ọ́ pamọ́, láti fi nǹkan bo ẹ̀mí rẹ. Nítorí pé kọjọ́ òní ó lè wúlò, kọjọ́ òní ó lè lápẹẹrẹ, kí wọ́n náà lè bá a fẹ̀mí ìrọ̀rùn lògbésí ayé rẹ̀.
Ṣe pé ewu ti rẹ́ lórí mi báyìí?
Wàláhì tàlá ìsúnmọ́bìláhì làsíláwà.
Alhamdulillah.
Alhamdulillah, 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 Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Àsìkò ti tó.
Salaam alaikum.
Ah, Sakina. Bóòlù.
Aláàjì, ẹ má sọ fún mi pé Adébáyọ̀ ò ya wèrè.
Wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́dí ìlàwà. Adébáyọ̀ ò yá wèrè.
Muhammadu Isa,
Ṣé o?
Àmín ya Allah.
Ọlọ́run jẹ́ ó pẹ́ fáwọn òbí ẹ̀.
Àmín ya Allah.
Tí mo rí bá mi lẹ́rù tó pọ̀ ni. Nítorí wípé ìwọ fúnra rẹ ti ṣe mí lóore. Olóore mi ló jẹ́. Ẹ̀gbin kan wà tí ìbá ti gùn mí, ìbá kàn mí níta, ìbá kàn mí nínú. Ọlọ́run wá fi ọ́ ṣe sábà bí ẹ̀gbin náà láti mú kúrò. Gbogbo ẹ̀dá tó bá sì ti jó lóore èèyàn, kódà kọ́ tọ́rọ́ ni, kọ́bọ̀ ni, èèyàn gbọ́dọ̀ gbàgbé olóore. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Rasulullah ta'ala, ní kò dáa kẹ́dá ó wà láyé kó sì máa fojú olóore kúkì. Bí ń tí báyìí nínú orí tẹ̀dá bá ṣe fún èèyàn, èèyàn gbọ́dọ̀ mọ lóore. Èyí ló wá mú mi nígbà tí mo kírun tán tí mo ṣàṣàlátù fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Mo jókòó, mo ṣàdúrà lọ́wọ́. Mo bá gbà yìí débi kan. Orúkọ rẹ̀ wá mú. Tọ́, mo tó ṣe mí lórí báyìí. Gbogbo tí ń jábọ̀ máa yé jẹ́ sí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam. Bí aburú náà tó sáré kọjá. Lẹ́yìn tí mo ráburú náà tó sáré kọjá, mo tún bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà lọ. Nǹkan kan ò gbọdọ̀ ṣe Ìsá. Nítorí pé olóore mi ló jẹ́. Olóore ọmọ mi ni, olóore tèmi náà ni. A bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà yìí, àmọ́ kò sí ọ̀nà káburú yìí má wáyé o.
Irú aburú wo là ń sọ nípa ẹ̀? Àti wípé sà, kí la lè ṣe táburú kankan òfin ní ṣẹlẹ̀ sí mi sà? Kí lọ́nà àbáyọ?
Ọkùnrin làákàyè. Ọ̀nà àbáyọ yìí ni pé èmi fúnra mi ti jókòó àdúrà fún un. Kódà mo ti ṣe sàárà wọn bá káburú yìí má fi wáyé. Àmọ́ yóò wáyé. Àmọ́ Ọlọ́run ò ní jẹ́ ó kàn. Kó mọ́ bá wa kàn ọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Muhammadu Isa, mo fẹ́ kó o létí gbọ́ o. Muhammadu Isa, ó yà wèrè.
Wèrè?
Bẹ́ẹ̀.
Màá yá wèrè.
Àmọ́ wèrè tá à ń sọ yìí, àdọ́gbọ́n sí i. Tó o bá ti lè dọ́gbọ́n sí gángan kan bí ẹni pé nǹkan ń ṣe ọ́ bí ẹni oríire ò pé mọ́.
Hello?
Hello, Bùrọ̀dá Adébáyọ̀.
Yes.
Mọ́mí àti dáàdì ti kú o.
Yeah! Àfà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní mọ́mí àti dáàdì ti kú.
Inna lillahi wa inna lillahi.
Yeah! Èmi ti bàjẹ́. Wọ́n ní ti bàjẹ́, èmi ti bàjẹ́.
Isa o, Isa, Jésù tí mò ń sọ. Isa, Jésù, Jésù. Tí mò ń sọ ló ṣẹ̀ṣẹ̀ rí yìí o. Àmọ́ kí n tá à ń wí yìí má bàa wá pọ̀ jù báyìí lọ. Isa o, àgbọ̀dọ̀
Ayé mi ti bàjẹ́.
Nítorí pé àwọn tó dáná yìí, láì láì súnmọ́ láì síláwà, mo fi títóbi Ọlọ́run ọba mi sẹ́yìn. Wọ́n dáná yìí tán ni, àmọ́ Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí.
Ìlẹ́lẹ̀ kankan àwọn náà ni mo kẹ́ mi.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Lè wá lè sọ fún mi.
Bí mo bá sọ fún wọn tó jọmọ mi náà, ó ṣeé ṣe káṣírí ó tú láti bí ọ̀dọ̀ rẹ̀. Àmọ́ bí wọ́n fúnra ara rẹ̀ ò ṣe mọ̀ yìí, tí ọ̀rọ̀ yìí wà láàárín èmi àti Débáyọ̀ pẹ̀lú Ọlọ́run ọba mi, ń ló ti dáa jù.
Ìsí pọ̀. Oyún ti fi mí ṣe sí. Báyìí mi ò lè rìn. Ah.
Ṣèkínà, Ọlọ́run ló fi ọ́ ṣẹ̀ sí.
Kò yẹ kí ẹ fi ohun tó tó báyìí pamọ́ fún mi.
Ẹ bá a bá fi pamọ́, ewu tí ó rè kọjá lọ yìí ò ní rè kọjá lórí Débáyọ̀. Ọgbọ́n tá a dá yìí lọ́lọ́run fi bá wa réwu yìí kọjá. Ọmọ pápá ò dígí. Bẹ́ẹ̀ ò bá rókùn, kò sí ọgbọ́n tá a lè fi dígí.
Adébáyọ̀.
Mo léèyàn ọ̀ya wèrè, kílẹ̀ rú ń bọ̀ fún látúnṣe fọwọ́kàn ó ní Débáyọ̀ ni. Àní ọ̀ya wèrè, kò sí nǹkan tó ṣe.
Ìyá wèrè.
Àgbà tán ni ó gbà.
Ìyá wèrè, ìyá wèrè tó náà, ìyá wèrè.
Ọ̀ya wèrè, ọ̀ya wèrè.
Adébáyọ̀ ti fèsì fèsì kúrò ìyá wèrè.
Ó ti tó, ó ti tó Débáyọ̀ àti tẹ̀.
Sọ́lù wà lánàá bílí
Àgbà tán ni ó gbà mí o, Ọlọ́run o.
àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run tó fún wa lọ́jọ́ òní, tó fún wa ń tàná, Ọlọ́run dákun kó tó fún wa ní gbogbo ọjọ́ tá a lò láyé. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àmọ́ kọ́rọ̀ yìí tó rí báyìí, ẹ̀yin fúnra yín jẹ̀bi o, ẹ jẹ̀bi tó pọ̀ gan-an. Nígbà tí Muhammadu Isa wá bá mi, mo ṣàlàyé fún un, mo ní kó dàbí ọgbọ́n, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó gbọ́ sí alẹ́ nu, ó sì dàbí ọgbọ́n, ọ̀rọ̀ náà sì níyanjú. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ kù ní bàbá fún Isa, kì í ṣẹ̀yin náà ló wá yẹ kí wọ́n tún bárù wà yìí lọ́wọ́ rẹ̀. Wọ́n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín bàbá, àmọ́ kí n tó béèrè, ẹ̀yin Muhammadu Isa, nǹkan kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó o ṣàforíjì fún bàbá yìí. Má tara bàbá yìí ṣe lọ́hùn, ìwọ tara bàbá yìí sin Ọlọ́run ni, kí wọ́n náà lè bá a lálàforíjì jọ gbé nìdẹ̀lẹ̀kẹ́ àmọ́. Àmọ̀pọ̀ Ọlọ́run bá ní inna Allaha gafuru rahim, olóhùn lọ́ba aláforíjì. Ẹ wá jẹ́ àwọ̀ foríjì sọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run lè bá àforíjì wa. Muhammadu Isa, fẹ́ kó o foríjì bàbá yìí.
Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì.
Bẹ́ẹ̀.
Màá látọkàn tèmi wá o. Pẹ̀lú gbogbo ìwà ìdá tí wọ́n wù fún mi tó bó ti dùn mí tó, èmi ti foríjì wọn.
Bàbá, ọmọ yín lòun ti foríjì yín, lòun ti foríjì yín. Àmọ́ bó o ló ṣe jẹ́ gan-an tẹ́ fi wá padà bára yín pò tẹ́ wò? Ẹ̀yin gẹ́gẹ́ bíi bàbá tó kù fún ọmọdé yìí tí ò sì sẹ́lòmíì, tẹ́yìn náà sì tún jó lórí ẹbí wọn, tẹ́ ẹ wá yajúlẹ̀ tí gbogbo ẹ fi wá dojú báyìí. Àti kò ní wù mí ká finá sórí òrùlé sùn. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lájẹ̀dí o. Àṣẹ. Ohun tí mo dẹ̀ fẹ́ sọ yìí, Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní wíwo nínú ara wò. Tí kò bá sí pé mo nígbàgbọ́ nínú yín gan, pàápàá lórí ìṣẹ̀lẹ̀ tí bọ̀dá Gbádégẹṣin, ohun tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n bá yín sọ, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú yín pé ẹ kì í ṣe oní kókókókó àgbàlagbà.
Èmi ní ìṣeré.
Àǹtí mi, ṣé kí n sọ̀rọ̀ yìí? Kò séwu.
Sọ.
Ẹ ká pa láìsí. Ọ̀sẹ̀ tó gbọ́, ẹ mo ti bí ń lèrè kẹ́ tó ní kí n sọ.
Jẹ́ láìsí.
A ní láìsí last born.
Láìsí láìsí.
Àbígbẹ̀yìn ìyá wa bẹ́ẹ̀.
Ìgbẹ́ ìyá wa. Kò ṣe bàjẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Tá a bá pa bí ìgbà tá a finá sórí òrùlé sùn ni, ó léwu. Àkọ́kọ́, ó gùdùnú kó gbòyàn lẹ́nu.
Ó fi ẹ̀ pọ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, ṣẹ́ǹgbọ́n, tó bá ti gba nǹkan tó mú yẹn yó báyìí, kò ságbà kan tó jọ lójú. Irú ẹ̀dẹ̀ ṣòro bá ṣàwo. Ṣẹfẹ́ gbọ́ àǹtí mi? Ilé Gbádégẹṣin tá a fẹ́ tà, Òun ni ò jẹ́ ká ti ríta látijọ́ yìí o.
Bó ṣe sọ̀rọ̀ tó òpùrọ̀ tó àṣìṣe ohun tó mu kò bá lẹ́jẹ̀ mu.
Mo pẹ́ ṣàkíyèsí.
Ń jẹ́ kó ṣíwà wò. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n nìkan ló ń bolẹ̀? Ṣé bó ni ó máa ń sọ̀rọ̀ síbi ìjàkà ẹ̀ máa kàn fi ṣe pé tó àgbàǹgbà máa ní. Àmọ́ mo wo ṣàkún ẹ̀ lóòótọ́, òun yóò jẹ́ ká ti rí ilé yẹn ta. Bí ò bá jẹ́ wípé ọmọ Gbádégẹṣin yẹn, Ọlọ́run fúnra rẹ̀ yí ní orí dànù ẹ̀gẹ́ ṣàwà wà bá wa.
Àti ẹ máa gbọ́, ohun tọ́lọ́run fi kẹwàá rèé tí ó jẹ́ kí àṣírí wa ti tú ló ní kí ọmọkùnrin kan ṣoṣo tí Gbádégẹṣin filẹ̀ yẹn tí ó ti ya wèrè yẹn.
Àwa kọ́ la yí lórí.
Ọdún mo mọ̀ pé kò lè ṣẹ̀yìn, ẹ̀yin lè máa ti ya ọmọ yẹn wèrè, ẹ kàn inform mi ni. Ìyẹn jẹ́ bí small assignment fún yín.
Ṣebí kọ́lọ̀ ń jẹ́ kó mórè ni? Ìyẹn ni pé ìwọ mọ̀ pé èmi ni mo gbìyànjú.
Mo mọ.
Ǹjẹ́ ó fẹ̀mí ìmoore hàn mí?
Ẹ má bínú, ọgbọ́n orí sì fún yín kẹ́ ya yẹn wèrè. Ẹ ṣe rí, ká ní kì í ṣe pé ẹ ti gbìyànjú ẹ ti ya yẹn wèrè.
Mo gúdù nú ẹ̀yọ́. Ẹ má bàa sọ pé ẹ ti yà yẹn àjẹbájọ mẹ́mí àti ẹ
Sorry, ká ní kì í ṣe pé ìyẹn ti ya wèrè láyé sí ìbálẹ̀ dí àpò pọ̀ mọ́ àbámáròjú tó rọrùn rárá.
àti
Gbọ́dọ̀ ṣe wá rí ohun tó bá dé
kò gbọdọ̀ rọrùn.
kò rọ̀ rọrùn. Mo wá fàsìkò yìí sọ fún yín pé tẹ́ a bá fi lè gbà síra wa lẹ́nu kádé ládé káfí pèdé ládé kẹ́ni tó bá wo ìbálú látọ̀dọ̀ àǹtí mi kí Ṣàngó pa lójijì.
Òkú làákàyè.
Ṣé ẹ faramọ́ kí Ṣàngó pa yín? Ah, sorry, kó pa ẹni tí àwo ẹ bá lù.
Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pátá, ọ̀rọ̀ làákàyè ní òdodo wà nù. Àmọ́ ṣé pé bíi pé kàmúlẹ̀ kọ́ ló ń sọ yìí?
Ẹ
Ìyẹn kéré nù tó lúwa lè pè sáré.
Ṣàngó la máa lò.
Bíntì èmi tẹ́ gúdù nù kàmúlẹ̀ múlẹ̀ yìí ló lẹ̀.
Ọ̀sìtàn Ṣàngó la máa lò.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. A'udhu billahi, a'udhu billahi, a'udhu billahi minash shaitani rajim. Ah! Ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà, ẹ kó ku o. Àmọ́ Ọlọ́run ọba lọ́ba aláforíjì, Ọlọ́run foríjì yín, Ọlọ́run fún yín lálàáfíà, Ọlọ́run dúró tì yín. Ẹ̀yin Muhammadu Isa, ọpẹ́ ni kó máa dúpẹ́ fọ́lọ́run. Ó ní bọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá, kí ló Olúwa rẹ̀ tó ń bínú sí? Fi mí lọ́kàn balẹ̀ sátìá, kó dì nígbẹ̀yìn kì í rọ́pẹ́ dá. Sórí pọ́pẹ́ ti tọ́ sí wọ̀ báyìí. Téèyàn bá ti ní olùgbèjà bíi tọlọ́run ọba, kódà kó ń tọ̀ wọ́n máa yọ̀ kó máa jóni. Má ro bọ́lọ́run ti sọ pé gbogbo ẹ̀ ó ṣe rí ló ṣe rí o. Bàbá, Ọlọ́run dáríjì yín o, Ọlọ́run dúró tì yín o, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Kò forí ṣe kò fọrùn ṣe, kò ní kán má bà tirẹ̀ jẹ́ o.
Àwọn máa fàdúrà ràn yín lọ́wọ́.
Face to face rẹ o. Oh, kò forí ṣe kò fọrùn ṣe, kò ní kán má bà tirẹ̀ jẹ́ o. Face to face rẹ o. Yeah. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé, kò jẹ́ ní àgbà. Ayé le, inú jìn, ẹni àgbójú òkun lé, kò jẹ́ ní àgbà. You know what? Open your eyes, see beyond your nose. Kò rí bó ti rò níkùn rẹ o, inú ẹni kò mọ̀, ọ̀rẹ́ mi. Wake up! Torí pé inú ẹni kò mọ̀, ojú ẹni kò fi ríran kọjá inú. Torí ibi tó rí dé ẹ, ó kọjá bẹ́ẹ̀ o. Ayé le, inú jìn, ẹni agbójú òkun lé, kò jẹ́ ní àgbà.